And the family, both family, husband and wife, really appreciate every one of us. And they are sending their warm greetings every single day. The husband, the wife, they reach out to say thank you guys for your support and for what you have done for them. They never believe it, but like I said, what God cannot do does not exist. Which shows that we have a good mind. Some of us are raised with love, and we have this empathy in us to help one another if needed. And massive thank you to Olorebi's platform and the family for the love shown towards our sister Gbemidebe and the husband. And if you son, Ọlọ́run á dẹ̀ ṣe ètò dá fún àwọn family náà. Agbára Ọlọ́run, ìwòye next year. Àfinú ṣoyún, wọ́n fẹ̀yìn gbọmọpọ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Again, I want to say a big apology to all, I won't say fans, but to our family, brothers and sisters, for not coming online for a while. Honestly, I have been extremely busy, and the more the bad goes, I'm just receiving good news, good news, good news every day. Month of August was a brilliant month, and I give Almighty God the glory that tá bá ní ká wá ṣí àyẹ̀ntà ń sìn àwọn olórí burúkú wọn á tún lọ, but it's a good news. I mean, I'm overwhelmed, and Almighty God knows that the gift given to me, the stuff He has done for me, all the prayers He answered in the month of August, I will never take it for granted, and I'm happy for that. More, in fact, ah, Lagata was online, but yeah, a lot is happening on the ground for good thing, and I appreciate that. So for those that reach out, thank you so much. Like, ẹnìkankan ò lé mi o at all. And for those platforms that stood ground, that hold their ground, to cover up for people to come up and give their analysis and air their opinion on stuff like that. Kudos to them, all of them. Pet Cage, nice one, doing a great job, coming up to at least, TikTok, which is now is part and parcel of our life, whereby we just have to find a place to go, and places we want to go is places where we are loved, places where we can actually express ourselves, and places where they will not curse and shape it like the Olori Burukus that they curse and swear for living. So thank you, thank you all for that. I messages, Agatha, you're not coming online. Can you come? As I'm not coming online, you will see me on either Naimoli, Olori 110%. If Egbon is out, you will see me in all platforms. I will climb up. I will say what I need to say. I'll drop. I'm still there, active. But I'm not just hosting because I've not been stationed I'm in a home where I would come online every single day. But at least you will see my face every now and then, and I'm here. Nobody can chase anybody away in this justice for Mohbad. Tó bá sú àwọn, àwọn máa pack load wọn. But this justice, we are mere mount and we are standing strong because òótọ́ nìkan ló máa lékè. Irọ́ ò lè lékè, and we stand by that. So today, as I wanted to start the show from a different angle, now this is the part two of the show. It's about the lady that said that she had a baby for Mohbad. Her name is Dre Nation. I will analyze that part that she said she had a baby for Mohbad and how she said it. One. Number two, I'm going to talk about our antecedent in justice for Mohbad since May 2024 that this lady has been on justice for Mohbad. That I have observed the account called Dre Nation. And the first time I heard her speak, I knew straight away that she's not Nigerian, Jamaica or this West Indies. So, to my surprise, I didn't even see that show until somebody sent it to me, like, ah, Lagata, I would have to boy. And that person that shared it to me was asking me that is it the same lady that I spoke about times ago, around March, February 2024? And I was like, no.
The lady I spoke to has British accent and she's half Ghanaian, half Kenya. The lady allegedly, well, I won't use allegedly because she showed evidence and I believed that she had something to do with Mohbad. When rumors was flying around that somebody said they are pregnant for Mohbad, and Baba contacted me then saying, "Lagata, please, oh, if you have anybody that says that he's pregnant for Mohbad that is willing to do DNA and stuff like that." And we are hearing that rumor left and right center. Fine. So a lady in Nigeria gave Baba appointment to come to Ikeja so that they will go and do the DNA. But only for Baba to now find out when they got there that the lady was just messing about. And the lady didn't turn up in the end. And that was how Baba, oh, and people can cash cruising, X and people, and more of this will come. So we just be guided. So after that, one of my former moderator happens to now figure out the lady, her Instagram account and all of that. And the lady was in Birmingham. And then he called me, "Ah, host, ah, there's this girl, oh, that Mohbad girlfriend, when they were in London, this, that, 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 that." The apartment they stayed in London, the lady showed every single thing. Messages, pictures, videos of when they were inside the apartment, chilling together, eggs on the laps and stuff like that with Mohbad. So it was interesting. And she was talking about Wunmi. She said that Wunmi knows her very well. That as a matter of fact, Wunmi always DM her on Instagram. And the lady showed Wunmi's account on Instagram. It was a video call. I saw the lady. As at 2024 February, she was very emotional still. She was crying. And I just asked her a few questions. Like, "Are you pregnant for Mohbad?" And the lady said no. That even when they met, when Mohbad came to London for that show, that they had something, but she was just about to finish her period. She was still on her period. And because Mohbad had to go to Nigeria and they did something, right? And then after that, it's been a couple of months. Even if she's pregnant, she will know, right? So she said she was not pregnant. And then she went ahead to confirm that it was Darusha that was controlling Imolenization account. And I said, "How do you know this?" And the lady said that when Mohbad was leaving the apartment to go to Nigeria, that Darusha was authorized to send £2,000 to her just for her to hold for the time being when Mohbad will come back to UK to complete the show. And the lady said the money was sent from a monetization account. And this question was asked because they were telling us that Mo does not have any account to his name as at then January, December 2024 stroke January 20, December 2023 stroke January 2024. They were telling us, like, from that camp and Wumi's whatever, that the Mohbad does not have a personal account to himself and the account is being run through Wumi's family and stuff like that. That was yes. But moment Mohbad set up the Imolenization record label, there was a Imolenization business account. And the lady confirmed that £2,000 was sent. Mohbad was on the phone to Darusha that, "Darusha, please help me send £2,000 to this lady," which Darusha did. Now, the lady was now confirming that Wunmi knows her very well. They always have this up back and forth, they quarrel, blah, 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 because they share the same iCloud. When the lady messaged Mohbad, when Mohbad was in Nigeria, Wunmi will see the message, blah, blah, blah. And that is how Wunmi got to get her Instagram and get to know about her. The lady said that. And we were like, "Oh, really? Do you have evidence of all these things?" And she pulled up her phone and She was showing it. I wish I can speak to that my former moderator, because she this thing, if she's listening with fake accounts or FYP, she knows that they called me that fateful night and the lady was crying big time, very emotional still, because they had planned that when Mohbad come back to London, they would do this, they would do that, all sort of things like that. So Darosha has always been a proper snake to Mohbad because Darosha wants to be loyal to Wunmi. At the same time, being with Mohbad just to try and balance the equation between the two. But then he was selling Mohbad out to Wunmi. Hence why Wunmi has no single rest about Mohbad because of certain things. Darosha knows this girl. Spending knows this girl. Adura knows this girl. She speaks to all of them. When the lady said it, she mentioned she speaks to Darosha, she speaks to Spending, all the crew, even like Zomo. They all know this girl because they've been dating since when Mohbad went to Kenya some times ago, and then they met in Kenya, right? So when the Mohbad now came to UK, the girl lives in UK. So that was the last time they saw when Mohbad came to the UK. So now, this story, we came out to speak about it. And this Dre Nation, in that May, April, May, we were talking about this thing. And I remember this account on a guy called The Music Pivot. She's always in the comment section. So one time she came up and she just talked, and that's when I pick her voice that she's not Nigerian, Dre Nation, the name, nothing special about the name. But just because she's not Nigerian and the way she spoke sounds Caribbean. So, yeah, account was noticed that period. So why now, 2025? Now, let's rewind a little bit. Before this moment we are talking now, this moment, this lady now joined a platform called Just Me. Now, who is Just Me in Justice for Mohbad? Another girl, she's not Nigerian. I can't picture what accent she's got. I don't know where she's from. Some people say she's Liberia. Some people say she's, I don't know. Some Nigerians that don't know her call her Oyinbo. But to me, that is not Oyinbo. From that accent, that tone, that is not Oyinbo at all. So I definitely know she's not white. She's black. But I cannot confirm exactly where this lady is from. Now, Just Me. When you started hosting, you had come to my inbox before, trying to find out things about justice. And straight away, I said, "No, I can't trust you. I don't know you. Are you Team Wunmi?" Like the way you approached me was different. Like, and I'm like, I mean, if I don't know you, then my first question is, "Ah, I hope you are not Team Wunmi or you are Team." My first question, when you come, not that me came to you, that if it's you and I suspect something about you, I'm going to throw that question to you. So my response to her, I don't know why she was trying to contact me then. But my response to her was a bit hard. So she couldn't, she was not feeling it. I didn't give her that audience because I've already attacked her straight that because the way I've seen you comment section, I've seen you about, you're not hosting then, and then you now came to ask me question. And I'm like, "Okay, who is this person?" Let me see if I can, I don't know, I can bring that message up. So So ká kàn mú lẹ́yọ kọ̀ọ̀kan so that we can have a better understanding the genesis of these people. This Just Me and this Dre Nation. I'm not dragging you guys, but I'm just gonna analyze you. I'm gonna talk about you, things you have said on this Justice for Mohbad, and how come is in August 2025 you now said you have a 2-year-old son for Mohbad. No be gadus be that. No be juju be that. If everybody forgets that you said that you had a child for Mohbad, I, Lagata, will not forget. Because you made a very big mistake. And the likes of, you come for Baba, I come for you. You attack Baba, I attack you. You take it for Baba, I attack for you. You are dumbass. I'm not sorry to say. You guys think with your anus. Irritating so poor, left you no common sense. And that's why I'm going to analyze that part. Ìwọ tí straight bullet bá bà, ó bá ẹ, ó bá ẹ yanyan. That's your cup of tea. I don't care. But I might not mention name. But I guess there are people that have been given names. We have Ewure, we have Shida Ishish. That one I can mention her name anytime because she put her name on social media there. We have people, and that Akibemaru vengeance. No face. Common sense you don't have. So, August 2025, on a fine platform like this boy, Apapa, that has no brain, that he has said it himself, that he has no common sense. He didn't go to school. He's a dropout, primary school dropout. And he has a rough life. Yeah, maybe. Not using that to shade you. But ṣe bí o ti mọ bí ẹlẹ́wà ṣàpọ̀n. If you're not brilliant, intelligent enough, then you try to learn in a community like this. Social media is not how you drag, abuse, curses, or whatnot that will make you learn or that will make you get relevant. No. There are so many people that didn't even go to school, that didn't even have any education, but they learn on the street. They learn on the street. But you're not even willing to learn on the street. You're willing to just be a nuisance because you want to get views. You have a YouTube account that you are making money off because when you engage, when the curses, abuse, this, that, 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 you put it on your YouTube account. But Apampa, I promise you, I'm saying it. I've never done this before. But if I have the means of bringing the pig down, yeah, I will bring that YouTube down. I'm working on it. Mo ń sọ fún ẹ wá. Even if it's not me that will do it, anybody that will do it, God will bless them. Mo ń jẹ́ kó mọ̀, I'm letting you know. You will see. Because you are nuisance. You put people's voice, message all there on your YouTube for wrong reasons. Because you want to make money, right? Because you want to be making money off TikTok like them Very Dark Man and stuff like that. But do it the right way. Analyze. Don't have to see your platform. These same gullible people jumping on your platform, all these G Frog, Yeti 70, old grandma's fools are encouraging you on your platform. Where were they? What were they saying when you was coming for Baba every single day? Apampa. Abi, it's not this justice. Paparano taught you how to do all these things. You were following Papariano's kind of content. And what happened? You switched side on him. You now use the teeth that he sharpened to start bite. You start using to bite him. That's why every single day you will mention his name, you will mention my name. Every single day. And not to give you any relevance for long, because you don't want it. And you know that yourself. But I know one thing, that Nemesis will catch up with you. And there's no ignorance for failure. Because you can never succeed.
On your YouTube, if I have way, I will bring it down. Several times you have come, abuse, curse for Baba every single day. You have cursed Guresi, you have cursed everybody. Oh, now you have repented, abi, because now you believe that the things, everyone is divided and they will need a platform just like everybody. If you turn a host today, neutral person, you will see all of them. You come, Baba, come for you. Hey, they will climb that platform and they will try to hijack it and they will do initiation for you. And you will see people that want to speak their mind, that they want to speak the truth. And when they bombard you as ẹlẹ́ran ara, as èèyàn, wàá fọ́ sára pé, "Ah, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?" They will put that attack. Wọ́n máa fi iná mọ́ ẹ tó yẹ pé wàá rí wọn bẹ́ẹ̀ ṣáá ni. Ah, ẹ yẹ kí Daddy Vengeance sọ̀rọ̀. Daddy Vengeance, àwọn tó àwọn ọmọdé tó bí lọ́mọ, wàá gbọ́n gbọ́ Daddy Vengeance, wọ́n encourage ẹ. Òun náà dé bí ọba. Ah, Daddy Vengeance dé. Wọ́n tá mọ̀gbà tó bẹ̀rẹ̀ justice for Mohbad, ó kọ̀ wá from nowhere, ó wá from nowhere. Your message is still somewhere. Tí bàbá sọ fún mi gbà kan gbà Bísí Lagata yẹn kọ́ message mi o, tó níwọ̀ Dr. Ṣẹ́gun tó kọ episode báyìí. Àmọ́ ní mi ò mẹ́ni náà. Later mo á jẹ́ mọ́ kó wọ̀ ni. Ẹ wá lu influence pé you come for Baba, I come for you. And Baba now fell for that on a trick. Yeti 70. Àmọ́ ẹ̀ òun sọ̀rọ̀. Ìjọ tèmi máa rí ẹ tó sọ̀rọ̀ orí platform lórí ẹbí ni ó wà á bí panel, ó kò jókòó dúró sókè báyìí. I still have that screenshot somewhere. Níjọ́ náà, torí comment kan ni mo screenshot, but ó wà lórí box yẹn lórí ẹbí page báyìí. You were there and I have the recording. Níjọ́ tí wọ́n fúnra rẹ̀ tó ń wá fún bàbá ní gbogbo period ọ̀rọ̀ Naira Marley yẹn, you were coming for baba and you were denying it till tomorrow, and you be lying. Me, I say it as it is. Me, ah, me wo èmi, anybody that come for baba, ọmọ adẹ́rìn bí oyi boyi. Who you help? Who the fuck did you help? Abi, who do you think you are that you will form something to want to now bully people down and shut them up with your lies? It's not gonna work. Bàbá àti yálà ìyá yín kò lè work. Confirm ni. Ṣèbí ẹni ló máa fi sọ̀rọ̀ ẹ àjọ máa fẹnu sọ. Ẹnu la máa fi jọ sọ̀rọ̀ báyìí. We use our mouth to talk because at the end of the day, bó ṣe wà yẹn, o ò lè jókòó kó kò sọ pé o fẹ́ ṣe proper analysis lórí justice for Mohbad yìí. Kò tó sọ méjì mẹ́ta, ah, ikọ́ fún bàbá ẹ̀wọ̀n bẹ́ẹ̀ mi ṣe wà yìí, bàbá lèmi wà fún o, kò sẹ́ni kankan tó lè wà fún bàbá. O ò lè sọ̀rọ̀. Bàbá ṣe live ńjọ sọ ní ànágọ́ ni yẹ àwọn generator, carburetor, general, brigadier, they were not there, but they were there with their fake accounts. But ìwọ wà ń bẹ pẹ̀lú account yẹ, mo rí ẹ nígbà tó wá ń béèrè pé ta ló máa interpret, ó yẹ kí wọ́n kọ̀ náà wáyé pé yéèdì 70 o, olóyìnbó sọnù kájẹ ẹ̀ mọ́ kó wá sókè, ó wá sọ̀rọ̀, kó wá interpret òyìnbó Yorùbá, nǹkan tí bàbá Mohbad sọ ẹ̀, kó wá sọ lóyìnbó. Mo dí ẹ, wọn ò bí ẹ rí, ó ò lè sọ. Ó lè sọ torí pé nǹkan tó mọ̀ ọ́ ṣe, tó bá gbé wá sókè pé yá ẹ ká wá ṣe fracas, ká wá ṣépè fún yàn kan, ó yá, ó máa sáré gòkè ni. Ẹ yẹ kémi sọ̀rọ̀ o, èmi Yétúndé Tralias Kazeem, pẹ̀lẹ́ pẹ̀lẹ́ tiẹ̀, abunú àgbàlagbà, no common sense. Just imagine that àwọn ọmọ ẹ.
Wọ́n dàgbà, wọ́n á rí gbogbo nǹkan tó ń ṣe yẹn. Wọ́n á rí, wọ́n á ní, "Look at grandma, ẹ wò wọ́n." No common sense whatsoever. You are a disgrace to motherhood. Gbogbo ẹ ló mọ̀. Ah, ta ló sọ yẹn? Ah, Làgàtà ló sọ yẹn. Mo mọ bó ṣe máa ń sọ ìsọ yẹn. Làgàtà ló sọ jàre. Mo mọ sọ ẹ. Gbogbo ẹ ló mọ̀. You know everything. Ah, ẹ máa wá ẹ go and listen to her submission. Ó máa sọ pé òun ti mọ nǹkan tó ń fẹ́ sọ yẹn. It's because you are looking for social media validation. Ó ti fẹ́ náà ẹ sọ pé ó ti fẹ́ ṣe fracas ti pẹ́. Òun ló ṣe máa ń dúró sórí bùrọ̀ láti. You said it on that recording. Mo yín wá, mo máa rí torí mo mọ̀ pé èmi mo record ẹ̀. Màá bẹ̀ wá, màá gbé date yẹn tí mo rí sí, tí mo di save ẹ̀ sí yẹn, màá gbé date yẹn jáde àti time yẹn fún ẹ kó kọ rí pé nǹkan tó sọ pé you have been willing to be in fracas. Ó ti wà ń fracas, but ó kì í sọ̀rọ̀. You are silent watcher. Onígbà ẹ̀gbọ́n kó tó di pé ó máa gùn kí bùrọ̀ láti ó máa ń pè wọ́n lórí fóònù ni. Owó ló fún ara ẹ sọ with your mouth, if you are saying the truth, but you said it with your mouth. So ó ti fẹ́ ṣe fracas yẹn tipẹ́tipẹ́ just because he want them to hear your voice. Must it be with èpè? Ẹ ẹ̀yin ìyá àjàrà bùkà, that's the only thing you know how to do in this justice. Ah, you come for Baba, hey, I come for you. Even when you did not come for that man, but you are pinpointing the wrong things. This lunatic will turn it that you are abusing that man, and they will use that as an avenue to now go on the platform to start condemning, swearing, cursing, and all of that. Ṣùgbọ́n tewúrẹ́ bá fojú ẹ̀yìn báyìí, ó máa fi èpè fẹ́lẹ́pè ní bó ṣe máa bá yín tìran-tìran, tọmọtọmọ yín ni. And as for you, G babe, ẹ lọ́pọlọ, you guys don't have brain, no sense, no common sense. Èèyàn sọ pé ok, mo ń bọ̀, ẹ jẹ́ kí n play show yẹn. Mo ń bọ̀, mo ń bọ̀, ẹ jẹ́ n gbé yín débẹ̀, ẹ jẹ́ n gbé yín débẹ̀. Wọ́n ti fún gbogbo wa lórúkọ, wá ti gborúkọ ń sìn àti rí ju ewédú baálẹ̀ orí afẹ́fẹ́, pátákùpa, double agent àti ta nínú ìránṣẹ́ àṣàrà.
Ìránṣẹ́, ìránṣẹ́.
Gbogbo wa ní orúkọ turn by turn, na so life be, wait for your turn, wait o, wait o.
Làgàtà, kò ń ṣe ìránṣẹ́ nìkan, arábìnrin yẹn.
Arábìnrin sister mi náà, gbogbo ẹ̀ ló no be juju be that. Nbọ, let's play that show. Let me connect this phone to you. Níjọ́ kínní àná, I'm sure Naimoli Brother Ati can bear me witness to this. We had a private call, not group call, oh, but separate call. I was telling Naimoli that, ah, omo, they get list of the people wey they won't bring down, oh, and I book just they won't use. I told them. Even my name was there too. So now I was now wondering, like, okay, get about you bring me now. Mi ò bá yín gbowó, mi ò bá yín hùwà ibi nínú justice for Mohbad pé mo hide anything àbí mo ní any cockroach in my cupboard. No, I don't have any mosquito in my room because I fleet them. Like that ọmọ ọ̀dọ̀ tó wà ní Liberia àbí Libya dẹ̀ ló wà. Mosquito yẹn, yeah, fleeting, wàá tẹ̀ sí ní raid, wàá tẹ̀ sí ní grrr. You understand? Now, Bukky Jesse, ìwọ tó wá ń jáde tó wá ń fún ẹ ṣọ́ọ̀bù ń sìn, o ti gbọ́, màá play nǹkan tí gúrẹ́ ti sọ ń pa ẹ o, màá play yẹn náà lálẹ́ yìí. But àyè ṣì wà láti tọ́mọlúàbí ẹ̀ ṣe. There is only one thing, one thing láyé yìí, òótọ́ Òótọ́ nìkan, the truth. No matter how you want, we all lie. There are white lies that are that we do, but tó bá ti dójú ẹ̀ sòótọ́, tó bá ti lè sòótọ́, the rest na minor minor ni. I'm not a saint. Bàbá ògbólógbò, I'm the black sheep of my family. Mo máa ń sọ everywhere, that is the truth. Torí èmi ní pátá ilé wa, mo yà pátá gan. Àwọn tó bá mọ̀ mi, tó bá ń gbọ́ mi, ọmọ Ìdòwú ògbóni mi, àbíkiri létí wo wèrè, mo ya wèrè, mi ò gbádùn. Ìjọ̀gbọ̀n ni mí, ìjọ̀gbọ̀n pé èèyàn ń fàjọ̀gbọ̀n, ìjọ̀gbọ̀n ni mí. A ti ń di bàbá, a ti ń bímọ, a ti ń yógun jà bọ̀. Ogun social media yàtọ̀. Ìwọ tó bá mọ̀ pé opponent tẹ́ ń pera yín abẹ́ ní nìyẹn, tó bá ṣùọ̀ fún ẹ pé ìyá àti bàbá ẹ pé wọ́n bí ẹ rí, pé wọ́n wọ́n tó wá túnra ẹ bí ẹ, pè mí pé ẹ ló Làgàtà, ọmọ ọdún tó ń ṣẹlẹ̀, gbogbo orí social media tá à ń ṣe ẹ̀mí ò fẹ́, jẹ́ ká pàdé níbi kan. Wàláì tàrà smobi láì tí mo bá jẹ́ ẹ, call me bastard. Màá débẹ̀ before you, màá dúró díẹ̀. Tí bá rí ẹ lásán, màá ṣe fún ẹ confam.
Kí ká pàdé lórí London Bridge.
Ah, màá sọ ẹ́ sódò yẹn ni wo ẹ máa ń tẹ̀lé swim pẹ̀lú.
Ẹ máa di.
Let us meet. Ìyẹn yàtọ̀ pé akọ̀mọ́ akẹ́kọ̀ọ́ máa ìwọ tó lójú vengeance tó ń sọ pé ẹni tí wọ́n lọ fi ń porúkọ mi, èmi ni wọ́n fẹ́ máa fi kọ́ ọ̀rọ̀ sọ. Ìwọ tá a mọ̀ bó ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀, a mọ̀ bó ṣe bẹ̀rẹ̀ náà, tó wọ́n máa kígbe, tọ́mọ yẹn máa ké lábẹ́lẹ̀, téèyàn méjì mẹ́ta ló ń wù ẹ́. But just because if you open your platform and say, "Ah, stand with Aloba o, you come for Aloba, I come for you," your platform, wọ́n máa sáré yáde fíà, wọ́n máa dé bẹ́ẹ̀ ni. Ṣé York Daddy tó lọ ń ṣoògùn lákùrẹ́ pé kí platform yẹn máa kún, platform yẹn wá dà sí ẹ gbọ́dọ̀ wà fetish stuff over what? Over validation on social media? For what? You gonna bring people down. At least wọn báyìí ni York Daddy, you are there in that group. At least àwọn èèyàn tó fẹ́ bring down. Àwọn adé wọn ní, ah, Làgàtà sọ kí bàbá transfer owó láti Access account sí Wema account. Àwọn evidence yẹ pé Làgàtà ò lè sọ pé òun ò sọ fún mi, mo ní evidence yẹ lọ́wọ́ mi báyìí. Làgàtà dà kó máa bọ̀ ń bíbá ń sìn, kó wá di kó wá sọ pé rọ́ọ̀mù ń pa òun á gbé mi sókè pẹ̀lẹ́, ìyá gbé mi lékè, ó máa gbé mi sókè njọ yẹn. Mo máa comment section ẹ̀ tí mo ń type pé "Bring me up, bring me up." And you now further went to kill yourself and shot yourself in the leg by saying that ìwọ ò bá mi sọ̀rọ̀ rí, ìwọ ò bá mi sọ̀rọ̀ rí, ìwọ. Your voice notes are here now. Kò ṣe recording o, voice note ẹ tó máa ń send sí mi ní 12 o'clock, 1 o'clock. "Ah, hello, brother Lagata, màá pè yín padà, mo wà ń prayer kan, 1 o'clock, ẹ jọ, màá pè yín padà, ṣe gbọ́." 2 o'clock ó máa pè mí. Antenna, antenna, antenna tẹ máa ń gbọ́ yẹn, ọ̀rọ̀ fóònù mi tó mi lọ jí fóònù lọ́wọ́ ya Mohbad, gbogbo ẹ̀ tálà antenna ẹ̀. Ẹ lọ wo date ìgbà tí ó ti jáde fún mi yẹn, tí mo ò ti bá sọ̀rọ̀ mọ́, tí mo ò fún lẹ́ni information mọ́, kò mà sí antenna mọ́. Wọ́n á fa Gùrẹ́sì mọ́ra, Gùrẹ́sì wá fi opportunity yẹn wọlé. York Daddy wá bá mi gbà yẹn náà, "Lagata, please, can I have Bukky Jesse's number?" Because níjọ́ tí wọ́n ṣe show tó ń fún Bukky ní Iron Lady, ẹni tó bá wà lórí show yẹn, èmi ni mo pè ń jọ yẹn pé wọn mẹ́rin wọn mọ̀ pé mò ń bá sọ̀rọ̀. Kò sẹ́ni tó mọ̀ yàtọ̀ sí ọmọ rẹ̀ tó máa ń tọrọ owó lórí social media yẹn nìkan ló mọ̀ pé máa ń bá Bukky sọ̀rọ̀ nígbà yẹn, torí mo mọ̀ pé social media, all I wanted was bloggers that will help this justice to move forward, tí wọn ò ní jẹ́ kí àwọn nǹkan tó ń ṣe lórí Instagram kó bò wá mọ́lẹ̀. That was the only reason.
The same thing with ewúrẹ́ líle tó máa ń gba information lọ́wọ́ mi kó tó di pé mo wá bẹ̀rẹ̀ sí hard ẹ̀ sí call tá a bá fẹ́ ṣe meeting, pé kọ́ lè mọ̀ pé tá a bá jáde síta, we can now say the truth, nǹkan tó sọ, so that a ní ma eléyìí lè sọ bí kí ẹ máa sọ yìí. Àti all that period, Guresi ló ń control even the legal team, even Baba Mohbad. Guresi ló ń ṣe gbogbo ẹ̀. So nígbà tí yẹn wá rí i pé, ah, nǹkan wọn kì í yóò jọra wọn, kò jọra wọn, May 2024 ni mo disengage ara mi wẹ́rẹ́wẹ́ kó lọ́dọ̀ wọn. Up until today, I have not blocked Baba. He's still there. I just don't speak to him or anything anymore like I used to, because I see so many things that is not right. And instead of me tí máa bá wọn bọ̀bọ̀ jáwúrà tí mo máa tẹ̀lé irọ́ tí mo rí yìí, I will not. Wá dé tán, ó ní Làgàtà nù transfer bàbá, ó sọ pé bàbá transfer, wọ́n fẹ́ ìgbà yẹn ló fẹ́ já rank ara wọn. Ta ló ń bá yín lé rank? Kí ló kẹ́mi àti yín? With or without the family, I'm still justice for Mohbad. That's what I'm here. Ogun yẹn wá pọ̀. Ah, onírọ́ ni Làgàtà o. Oh, why? Because Guresi knows that I have a lot and no be joke. I dey tell you, no be joke. Ó pọ̀ ńlẹ̀. Wo ogun rè, ogun dà, ogun rè, ó pọ̀ ńlẹ̀ gan. Guresi dẹ̀ mọ̀ because ó ti fúnra rẹ̀ jábọ́ sí mi lọ́wọ́ fúnra rẹ̀. Ó ti ṣàwọn ìwà kan tó yẹ pé wọ́n ti rí pẹ̀lú àwọn King White tó ń ṣe meeting. Ó ti rìn àwọn ìrìn kan àti Westo. Kí ló ṣe? Wọ́n wá gang up owó, a máa fi pa ni, a máa parọ́ mọ́ ni, a máa ṣe gbogbo ẹ̀ ni. Wọ́n ṣe everything. King White himself came out that òun sack Westo ni. Nígbà tá a máa mọ Westo, he was with the King White. Ìgbà tó yìí máa wá sórí OJ platform tó máa ró màá bá káàkiri, ó máa ń sọ̀rọ̀, á ní journalist lòún gbà yẹn. So because he knows how to speak, everybody máa ń fọ̀ fún pé ok, ó lè analyse, ó máa ń sọ̀rọ̀. Ìgbà yẹn ló gbé story ẹ̀ pé àwọn Naira Marley ni wá. Ẹni tó bá wà lórí AG platform kó tó di pé lọ sí platform ti tiẹ̀ gangan. Àwọn King White lè kúrò, wọ́n dáwó tó fi ṣe protest, tó fi ṣe rally, kó fi sóúnjẹ, kò lè ṣàkáùnt, wọn ò rówó gbà padà lọ́wọ́ ẹ̀ lọ́sẹ̀ lé kó má bàa lè cast ẹ̀ ńgbà yẹn. Ó wá lọ, ó lọ bá àwọn King White negotiate. A máa sọ̀rọ̀ ń bì báyìí, a máa lọ bá àwọn King White lẹ́yìn, a máa lọ sọ̀rọ̀. Báwo ni Guresi àti King White ṣe pàdé? Westo wá sọ̀nà. Gbogbo àwọn tó ń bá sọ̀rọ̀, ó ń ṣàìsí recording, because if you bite the finger that feeds you, o ò lè escape ẹ̀. Westo, àwọn tó mọ̀ pé èèyàn ìbí ni ẹ, wọ́n mọ̀ títí kan. Few months ago yìí, oyè ń set àwọn èèyàn kan wá kó wá drag lórí ẹbí onílé tó bá wà ń bí wá já mi. Tó ń set àwọn èèyàn wá, tó ń build wọn up, wá gbé information lọ bá wọn 8070, àwọn tó ràgàbù ẹ torí pé wọ́n fún ẹ lówó pé lórí ẹbí àti kinní kan, wọn sọ̀rọ̀, wọn ò tí ń bọ́ nílé sọ̀rọ̀, òfẹ́ kọ́ ṣe kinní kan, ṣé ó padà work?
Kò lè work. Ibi táwọn máa jókòó sí náà nílé yìí, fóònù yẹn kọ́ máa ń dùn ni. Mi mọ bó ṣe, mi mọ bí ṣe bọ́lá ṣe dá mi sí yẹ pé wọ́n kọ́ pé hello, kọ́ yóò look kó máa tẹ recording 5 and 6 lè máa tiẹ̀. Ìwà ẹbí tó ń wù nìyẹn. Wàá dé ìwà gùn kí olórí ẹbí bàbá wa tó gun pánẹ̀ yẹn máa kọ́ máa wẹ̀ ẹ́ báyìí. Oníkùn ló mọ̀ kàláyé yìí. If you think ibi títí ẹ parí sí nìkan ló mọ, irọ́ o, ibi ẹ̀kọ́ ló mọ. Táwọn kan bẹ̀rẹ̀ níbì kan nínú justice for Mohbad yìí, gbogbo antecedent ẹ, gbogbo ẹ pátápátá ló wà. Ẹ wá kóra yín jọ síbẹ̀ yẹn. Òun náà lọ́wọ́ sọ̀rọ̀ Bukky, ah, ẹ wù làgàtà yẹn, ó yìí ń sọ̀rọ̀ o. Pa Bukky bá ṣe wà nílé ìnà ní mo sáfù náà gbẹ̀yìn torí mo rò pé wọ́n lè lù wá against me. Gbàtọ́ dé ní pé àlàgàtà mo láì dínkù ẹ̀, ó ga ó sì di ọ̀rọ̀ yẹn, mo cut ẹ̀ off, mo jápa. Bọ̀ kí tó jápa, a lot of your shit, a lot of your shit ó wà lọ́wọ́ mi. Ìjọba fẹ́ bẹ̀rẹ̀ sí ń drag wa lọ́ọ́ ti pè mí, lọ́ọ́ ti sọ fún mi pé orúkọ àwọn tó list o, wọ́n list orúkọ wọn yẹn báyìí ní á tó 15. Wọ́n dẹ̀ pè mí pé, ah, ọmọ Làgàtà, mo láti sọ fún ẹ o, nǹkan báyìí, nǹkan báyìí. Wọ́n dẹ̀ send evidence mi kó tó di pé ọmọ òṣì alámàlà yẹn náà confirm ẹ̀. Mo dẹ̀ believe ẹ̀ because the following day báyìí wọ́n wá fún mi bẹ́ẹ̀ ni, wọ́n wá fún mi straight ni. Ah, olórí burúkú ni àwọn yàrá ìyá ẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí í ṣépè fún yàrá ìyá wọn láì ṣe mi pé mi ní kí bàbá transfer owó, and it wasn't the case. Wọ́n náà fẹ́ petition bàbá EFCC. Mo dẹ̀ gbọ́, ah, Bukky, máa gbọ́ nǹkan báyìí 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 o, pé kinní kan ó ní ẹ má dáhùn ló jáde petition bàbá o, ẹ má dá. That was it. A dẹ̀ mi dẹ̀ pé bàbá, bàbá gbọ́ nǹkan báyìí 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 ní báyìí báyìí báyìí. Bàbá ní à irọ́ kò jọ o, iye ọmọ òmùkọ́ táwọn ṣe fáwọn ará bí o kinní kan. That was it. But because orí mi brother àti ń gbà yẹn, ah, you just want to shut him up completely. Gbàtí wọn wá rí pé list tí wọ́n kọ tó list ẹ̀, ó wá ń kan orí ti Nẹ̀yìn Mólì. Mo wá pè Nẹ̀yìn Mólì pé ọmọ wọn list àwọn tó fẹ́, your name is there o. Kò pẹ́ náà lọ wá fún wọ́n wá fún straight. Gbogbo list ọ̀dẹ̀ kọ pátá lọ touch títí kan Arífà, Mummy Light, Mummy Light On, Mummy One with God and Bayo Your Daddy. That is why you will see them anywhere they are talking about pé let us have settlement. Kíjà yìí má ṣe, they don't want it. They want it scatter so that they can cage themselves. Àti one stupid aràn Olúwatósìn tó wà l'Ábùjá yẹn, that useless one tó ń date Your Daddy. Tẹ wá torí ẹ̀ má lo ọpọlọ yín. Group tẹwà náà, wọ́n ń kó formation yín wá, wọ́n ń tẹ̀ sí wa, wọ́n ń tẹ̀ gbogbo nǹkan tó ń sọ bẹ́ẹ̀ là ń gbọ́, là ń rí. But because our hands are clean, èmi in particular, I don't care. Mi ò jókòó bẹ́ẹ̀ ni kankan gbowó justice pé mo fẹ́ da justice rú àbí ká má ṣe kíní kan. No, never. Mi ò dẹ̀ sí lẹ́jọ́ tó pa Mohbad, so kò sí nǹkan tẹ́lẹ̀ ṣe náà ní Àràbù, torí pé ọmọ àjàrà àbúkà ní. You can do that, which is fine. The attack was mad. Now, kí ló fa attack yẹn on me? Torí gbogbo àwọn tó ń mú bú yìí, wọ́n ti bú, wọ́n ti dákẹ́ o. Ibùdó wọ́n yìí sọ̀rọ̀ lórí justice for Mohbad, wọ́n ti bú wọn, wọ́n ti sọ díẹ̀ náà ọ̀rọ̀, wọ́n ti bú wọn díẹ̀, wọ́n ti gbẹnu dákẹ́. Bọ́ Làgàtà yẹn, wọn ò tí ì lè gbẹnu dákẹ́. Wọ́n lo even àwọn ọ̀tá àtọ̀tá, wọ́n tún parapọ̀ jọ̀rẹ́ kó tó di pé wọ́n tún wá dàrú láti fi ṣe kíni, láti fi mú mi, láti fi wá ṣàwá bó ṣe máa wọ́n náà everything.
But wàláì tàláì, mi ò lè sá fún yín. Ẹ̀dẹ̀ bẹ́ẹ̀ ṣe ń bú mi, okó mi ń le sí. Bẹ́ẹ̀ ṣe ń bú mi, mò ń jẹun, owó mi jẹ́ ti ń yọkùn torí màá ti jẹun yóò kẹ́ tó fà mí. Tó ẹ máa fà mí, ẹ̀kọ́ máa fa díẹ̀ tí mo jẹ kúrò ní. You cannot bully me. Bàbá àti ìyá yín ò tó bẹ́ẹ̀, because I fought against oppression gbàtà àwọn university. Ẹ lọ wá díẹ̀. I would never ever be oppressed or be bullied. Like I said, the first time they gbé wá yẹn, yes, mo ń jẹ jollof rice báyìí, mi ò lè parí ẹ̀. Mo wò pé, ah, gbọ́dọ̀ tó já sí ọmọ agboolé àwọn kọlu lélẹ́yìí o, irú kí lélẹ́yìí kó máa jọ kọ́dẹ̀ máa fún ẹ ní profile mi ìgbà tó ń ṣe pé robot Chinese ló create yẹ làgàtà orí TikTok, wọ́n á fún mi ní different kind of doings. Oh, it's fine. Ibi tẹ́ gbé wa dé yìí náà, oore ní àbí báwo ni Saoty ṣe kọ́? Ẹ gbé wa dé ibi ẹ náà ní oore ní. So the reason tí attack yẹn fi wá pọ̀, òun ló ṣe ń play out yìí. And it will be nice if Bukky Jesse just come out, àwa ti forgive ẹ, àbí sáà bu wa, ó parọ́ mọ́ wa, ó mọ̀ kó parọ́ mọ́ wa. Ẹ tẹ bá wo live show Bukky ngbà yẹn, ẹ máa gbọ́ moderator, moderator ibẹ̀ mo ti fún ọmọ ní moderator ìsọnù. Mo ń lo account kan gbà yẹn, èmi nìkan ní moderator ẹ̀. Mo wá tẹ́ ní tìkà. I only told like three people pé èmi ni máa ń bá moderate, torí kò mọ TikTok lò. Èmi ló kọ́kọ́ wá bá gbé alàgàtà jọ, báwo mo ṣe máa ṣe eléyìí, báwo ni eléyìí tó bá fún lélẹ̀, báwo mo ṣe máa yọ owó TikTok mi tí mo ṣàlàyé fún. I have everything here, torí ó láì kó máa ṣe voice note gan, ó wà bí ìwọ yẹn ló wá deny pé ìwọ ẹ ever bá mi sọ̀rọ̀ rí. Irú làgàtà yẹn bọ́ mọ̀ kí fracas ló fi ṣe, torí bóyá sọ ọgbọ́n wẹ́ńjẹ́ yẹn, irú làgàtà yẹn kí ló yẹ five nine yẹn pọ̀. Wọ́n tó invite mi sí 50th birthday ní Manchester pé kí n wá o, kíní kan protest àṣẹ London gan, ojoojúmọ́ ló fi ń pè mí pé ó fẹ́ wá kíní kan, ó dẹ̀ ló bá mi sọ̀rọ̀ rí. Conversation wa pọ̀ bí báyìí. I have both your lands. N tẹ̀ sọ fún ẹgbẹ́ yẹn, mi ò fẹ́ràn blogger o, èmi ò like ariwo, mo ò jẹ́ ẹ̀fẹ́ kínní. Àṣé nǹkan tí mo sọ ló wá lò against me. The same thing with ewúrẹ́ onílé náà. Èmi ò blogger, mi ò fẹ́, but with this information that I'm giving, please, ẹ bá wa jẹ́ kó wá síta, torí àwọn ò ní bigger platform, and that's the only reason why. Kí lè ṣe? Your daddy collected Bukky's number and he cut corner. He cut corner. Ń bọ̀, ẹ jẹ́ ń gbé, ń bọ̀, ẹ jẹ́ ń ṣó yẹn, ń bọ̀ náà.
Bínú. Hello, am I audible? Hello, ṣé ń gbọ́ mi?
Oh yes.
À ń gbọ́ yẹn, nìṣọ́lẹ̀ nìṣọ́lẹ̀.
Thank you. Onírọ̀lọ́wọ́ lẹ́lẹ́rìí òun wà ní Kutu Inch. So, as at July 2024, he sent me a message. "Baba, please, I need Bukky Jesse's number." Ó dẹ̀ pè mí. Ó ní ó fẹ́ máa ṣe blogger, ó fẹ́ máa bá sọ̀rọ̀ kó tó lè wọlé sí mi lára nìyẹn. This was after they have given Bukky Iron Lady on that day, and just because I called Bukky on the live show that day.
Lagata.
Bobby Phoenix, ẹ kíjọ́ mẹ́ta ò ṣẹ́ wá pa.
Bẹ́ẹ̀ kan pẹ̀lú ẹ move kínní topic yìí sí side àwọn panelist.
Okay. So ó ní ó wá ní ṣé na normal call or WhatsApp? Mo ní normal call. Then next message is ìkejì is WhatsApp. Àṣé ẹ fẹ́ lọ set me up lọ́dọ̀ Bukky àti obsessed tapo. Ìwọ tá a ra ring light fún tó gba 10K lórí platform lórí ẹbí tó dẹ́wọ́ àmàlà fún torí ìwọ nìkan àtàbúrò mi.
Bambiala of TikTok.
Bambiala of TikTok ni mo sọ fún pé, ah, àwọn information yìí ó tọ́jú ẹ o, information Baba Jombu ní Ẹ̀pẹ́. I'm from Ẹ̀pẹ́. As a matter of fact, ẹ̀yìn ilé àwọn ohun mi dáadé ẹ̀ ìjọba Jombu bá kò ní bá a máa rú òótọ́ àní sọ. Gbogbo information yẹn, wọ́n lọ gba fóònù lé ìyá Mohbad, bó ṣe ránṣẹ́, gbogbo ẹ̀ ni mo follow up. Wọ́n lè fún mi ní information yẹn, and they were genuine information with evidence títí kọ́mpútà tó lọ ṣe DNA. There was no big platform, and I'm not trying to chase clout. Pé I wow, evidence, every update, update to ẹ máa bọ̀ ẹ máa pèrò sọ́kọ̀. I don't know. I'm not a social media person. So blogger, ẹ̀yà ẹgbà ẹgbà. Nǹkan táyé bá sọ̀yàn dà náà ló máa fi bíyàn tó bá dọ̀là. Because all these things were provided for them. Àti dáadáa o, àti búburú o, làkàtà ló ṣe. Ṣé ẹ̀yin mo wá rí yín blame ni? Ṣèbí mi ni mo blame ara mi. I knew I can never trust any of you. That's why nǹkan tẹ́ mọ̀ náà lẹ mọ̀ yẹn. Ẹ lè kò sí nǹkan mi tẹ́ fẹ́ mọ̀ jù yẹn lọ. It's nothing. Because at least I have had experience more than at least 20 years understanding internet fracas and stuff like that. Wá gba nọ́mbà ẹ̀ lọ́wọ́ mi tán ní 24th of July. Àgbà tó di August, kí ló ṣẹlẹ̀? Ó mà ti pé wọ́n mú yẹ̀ sí i. Bukky jáde fún mi. Òpùrọ́ lèmi o, làkàtà onírọ́ o, kíní kan kíní kan o, ìwọ. Èyí bó padà ṣẹlẹ̀ ń sìsì ẹ̀ náà. Muyiwa and Guresi are the playmaker in this justice for Mohbad. Ẹ lọ kọ́lẹ̀ confam mo sọ fún yín yẹn. They don't like to be challenged. They don't like you to question them. They don't want it. Once you question them, that is it. They will see you as an antagonist. Ọ̀dẹ̀ máa yọ ẹ́, ọ máa fi style. Èyí tó bá fẹ́ kó mọ̀ ló máa mọ̀. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. But I had already known a lot. Kó tó sọ jí torí mi kò máa ń ṣe bí mò ń dùn náà ni. Ok, ẹ̀ẹ́n, ok, mo ti gbọ́. But nǹkan tó dùn mí pé mi ò tètè fura because I was running into my emotions, really and truly.
Mohbad was not in the house when Mohbad died. That is the truth. And I never come on the panel to swear for that man. No. Màá yìí máa wo ọlá pé ẹ sọ ọmọ nù does not mean that the right thing cannot be done. I was in the dark. Not until when Barrister Odumosu started adding me to that call. Nǹkan tó gbé mi débẹ̀ gangan nìyẹn. Trying to tell me that there is something fishy, o, something is not right. And he wanted to talk to me about things. And he explained to me. He told me everything. And then not that, he now started adding me to call to observe everything. When Sanshitu was revealed on social media, the first time the case was introduced to Sanshitu, I was the host. I was the one who hosted that Zoom call. Wọ́n fi orí everybody gbára wọn. Ìjà yìí Kúdí àti Bukky Jesse ní Múyìwá ni àti Gùrẹ́sì. Confirm. Èmi ò mọ̀ pé any one of them have issue with each other. I don't know. But all I was after was, okay, this race, we needed voice. We needed people that have big platform that can actually advocate for justice for Mohbad. Ah, ta ló mute Supermom? Who is that? Supermom, account will mute. What account, please? Ẹ DM mi mà, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Bí àwọn ọmọ ni, please, sorry. I have given enough. What's that? Oh, Supermom. All right, let me look for it. Sorry, oh, let me try and find it. Ah, can I do it? Moderator, ìjọba mi, please help me unmute that account, ẹ jọ̀ọ́, please. You know? And when I discovered that game from Muyiwa, I tried to try and mediate between the two women then. But I see that they were not having it. Mo lè ṣe kí ni? Mo lè gbójú bẹ́ẹ̀ pé, well, there's little that I can do. Yèyé Kudi na my person, 110%. How do I go about this thing? Okay, ta ni mo mọ̀ first? Kí ni direction mi? Kí ni nǹkan tí mo fẹ́ tẹ̀lé? Even Andy tell you for free, call me a name that day. He said, "Lagata, you are a floater." I'm like, kí ló ń jẹ́ floater, ọ̀gbẹ́ni? Gbàgbé bó ṣe ṣẹlẹ̀. It's nothing to do with floater. It's just you having to apply your emotional intelligence. I can deal with anybody bí ṣe wà yìí. I don't mind. As long as you are not going to make me inherit anybody's enemy. I don't give a fuck about you. That's the only thing tó lè mú mi ṣẹ̀yàn kan torí òun bá yàn kan jà kí n má bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀. No. Instead, I will try and find a way. Tí ìbádẹ́ lè rí ṣe, màá dúró sórí lane mi. Màá bẹ̀rẹ̀ ṣe accordingly, báyẹn ṣe accordingly. It does not make you a two-face. No. It does not make you a floater either. Mo nítorí pé Engineer Sodiq kò bá Naira Marley sọ̀rọ̀ mọ́. Ẹ màá ní ẹ èmi náà ní bá Naira Marley sọ̀rọ̀ torí kò bá Engineer Sodiq sọ̀rọ̀. That's your cup of tea. Kò tẹ́ ẹ̀ méjì bá ní tẹ́ bá ti lè ṣètò ara yín, ẹ̀yin lẹ́mọ̀. Bọ̀ pé màá wá bá ẹ jà torí pé kò bá Naira Marley, no, I won't do that. And that is the truth. So nǹkan tó ń bí inú nìyẹn, ibẹ̀ yẹn ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí mi. Ẹ Làgàtà yẹn, á dẹ̀ máa sọ pé I can't inherit anybody's enemy and I fought for him, I was standing by him when they are abusing him. Ẹ̀yin wá dancing lẹ́nu. Where are you? Because you guys are fake love, fake as love lẹ́ni. Ṣé mo bẹ̀ yín iṣẹ́ kẹjà fún mi? Tó bá yẹ pé fẹ́ wá sí règùn pé torí pé ẹ jà fún mi yẹn, because you guys fought for me or comment section or whatever, because you are now fighting with olórí ẹbí.
And I will now go and now say, because you are now fighting with Olórí, I will not go to Olórí platform again. You, Toyin Pepelempe, that's what you were telling me. Nǹkan tó kọ́kọ́ fàjẹ́ mi àti ẹ̀yìn yẹn. Mo dẹ̀ DM ẹ straight. Ọmọ wa, tó bá yẹ pé bóyá fẹ́ máa bá mi sọ, màá show evidence yẹn náà sí. Tó bá yẹ pé bóyá fẹ́ máa bá mi sọ̀rọ̀ nìyẹn pé kémi kémi, màá wà lórí ẹlẹ́dẹ̀ bí adé máa pè mí. Kí n bọ́lẹ̀ bẹ́ẹ̀ kí n ṣe, "Ah, are you mad?" Àwọn wo lẹgbẹ́ ẹ? Ta ló wà ní sàwáwù ẹ̀ tó máa ṣe pé TikTok? Ìwọ, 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 ìwọ olóòórùn yìí. Ìwọ tó wàá ṣe nǹkan tó dé tó ní ká wá wò òun ni. How do I want to come across people like you? And I keep saying, in parables, I will never inherit anybody's enemy. Ẹ gbọ́ sí ti yín, kíní yẹn máa ó máa ń fún ọ lábẹ́rẹ́ abẹ́rẹ́ oró ni, especially that ayékòótọ́, that stupid old woman, coach yẹn. Tó yẹ pé gbogbo èpè tó ń ṣe báyìí, ó máa bá àwọn ọmọ ẹ̀ táwọn ọmọ tọmọ ẹ̀ ló máa bá wọn pẹ̀lú ògùn Ọlọ́run, torí pé àjàbí ni. Tí bá hùwà èpè sí ẹ, I don't even fucking know who you are. Ayẹ̀jẹ̀ gbọ́gbọ́n ní orúkọ lórúkọ lẹ́ fi ń ṣiṣẹ́ ní Amẹ́ríkà bẹ́ẹ̀ níwèé Ọláyínká kílẹ̀ ń jẹ́ náà. Ẹ wá dúró síbẹ̀, ẹ máa ṣe yamayama, attention seeker, ẹ máa ṣe balabala bolobolo bí ẹran aṣẹ́wó. Ẹ dàgbà, ẹ dánú, no, no, no brain. You don't have common sense. Just hold for nothing. Common English. I will not inherit anybody's enemy. Kò ń ṣèjà. That is my choice. You respect my choice or not, ìwọ ló mọ̀. But èmi Làgàtà, I will not, because AOA is not talking to Sally SSSSSS ọmọ Ìbàdàn. Tọ́lẹ̀ jẹ́ ọmọ Ìbàdàn, àwọn méjì lọ́jọ́ láìka mọ́là. Èmi náà dẹ̀ láìka mọ́là. So AOA abẹ́rẹ́ gbé mi jàmọ́là ní kílórúkọ ìyá, kílórúkọ bẹ́ẹ̀ láti lọ jàmọ́là ń kọ́ àmàlà Skyward, àṣẹ Sky náà àbí Skyward. Ẹ màá wá nítorí AOA ò bá Sally sọ̀rọ̀ mọ́, ẹ èmi náà ní bá Sally sọ̀rọ̀ mọ́. Sally dẹ̀ ló máa gbé mi lọ, máa lọ jàmọ́là àti gúfè Sky ẹ nà àmàlà Sky. It's not gonna work. Kàkà bẹ́ẹ̀, mo ò ní dá sọ̀rọ̀ AOA àti Sally SS. Máa máa Sally SS, ẹjọ́ ń fẹ́ jàmọ̀là sister mi o, aláṣíṣà mi, àmàlà gbẹ̀lúgbẹ̀gìrì àtẹwédú as e dey hot. I'm not gonna get involved. Ìwọ wá ń pè mí léraléra, ẹ I must drop. Mo wò pé àbí wèrè lélẹ̀, inú yẹn kọ́ bí mi jọ yẹn ni. Ẹ what are you doing with Anna Asuko? Ah, I don't want you to talk to that girl. That girl is kíní kan, is Odumosu, is kíní kan kíní kan. Ọmọ, get the fuck out here, man. Who are you to tell me who to talk to, who not to talk to, though? Like, for real. Ah, kí ni ẹ máa ń bá fún mi? And I just feel like, who is this girl now? Let me show you the message I composed.
Please quickly come back o, make live stream no go off o.
Ẹ má bínú, ibi tó wà jí ni mo ń wá, ẹ má bínú. Right, I'm coming back.
Irú òsì wo leléyìí?
Ah, ẹ má bínú o. Mama, Mama wa. So I had to message her and tell her that, look, you can't be talking to me like that. Ah, kí n má lọ sọ́dọ̀ lórí ẹbí for what? Kíníkan kíníkan. Àfà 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 àfà. Àti ìdàgbé pé kò gbọ́. Mo dẹ̀ and I stopped talking to her. Ìwọ tẹ́ pé a fẹ́ ṣe protest nígbà yẹn ní UK mi báyìí. Mo gbáṣọ fún ẹ pé mo kọ̀ bí àwọn sáré wá bá mi ẹ sà ó tètè ṣaṣọ.
Ta ló ní kó má máa lọ sí ọ̀dọ̀ olórí ẹbí mọ́?
Ọmọ ilẹ̀ alámọ̀lá yẹn ni.
Okay.
Ọmọ àlẹ́ alámọ̀lá yẹn ni. Ó ní kí èmi lọ ṣe mẹ́ẹ̀. Ọ̀hẹ́ ah, láàmú pé evidence yẹn ó e choke na e choke. November 2024, November 2nd, 2024, ìwọ ó fẹ́ máa control life mi. 90 minutes ló fi pè mí jọ yẹn, mo wà lórí life lórí ẹbí ni. Mo ń play music, ẹ̀yọ̀kan sùn, ẹ̀yọ̀kan rọrùn. Jesus, ẹ bá drop ẹni yẹn, ta ni ẹ?
Irọ́, ẹni tẹ́ ẹ ṣẹ̀ gbé sókè. Pízù kọ́.
Ah, Bóyá kò mọ̀ pé òun wà lókè ni o.
Pízù kọ́, kò ń ṣe pízù, ẹni tẹ́ ṣẹ̀ gbé sókè yìí ni.
Alẹ́ náà, Olúwa ṣeun.
Olúwa ṣeun.
Ah, àgbà tápà ni ẹni yẹn o, ẹni yẹn mọ̀ pé òun wà lókè ni.
Àgbàtàpà ni.
Ẹni yẹn máa ń tap gidi gan ni o, everywhere ló máa ti ń tap.
Wọ́n ti lọ tap, wọ́n ti lọ tap, wọ́n ti lọ tap, send a request.
Peasy dey fight Boko Haram for dream. Physical. Stay wicked. Ìkànnì stay wicked. Ẹ irú wọ kò máa sọ fún mi ibi tẹ́mi máa lọ, ibi tẹ́mi ò ní lọ. Ìwọ rí pé as in see finish ni o, Ọlọ́run. See finish burúkú. Ẹ nígbà tó gba phone number mi lélẹ̀ ní May, wọ́n drag mi gbà yẹn náà ni. Ó dẹ̀ wá bá mi, ó pè mí bí àìgbọ́n ẹsẹ̀ nọ́mbà yẹn lórí TikTok. Wọ́n á sẹ̀ nọ́mbà mi sí àìgbọ́n, máa jẹ́ kó máa mú yín sí ọ́n TikTok. Wọ́n ṣe fracas fún yín ni o. Àwa tí wọ́n fracas pé ó sáré fọ̀rọ̀, ó fẹnu sáré bóyá máa ń fẹnu já wáyà yẹn, ó sáré fẹnu bú gate, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ fún mi, nǹkan nǹkan bẹ́ẹ̀. Mo wo, ẹ wo, ẹ̀wọ́ tó mọ̀ pé good morning sir, bàbá ẹ, ìwọ tó yẹ pé sir ló ń lò ìgbà tó kọ́kọ́ máa gba nọ́mbà lásán púpọ̀ tẹ̀lé bá mi sọ̀rọ̀. Ó ń ṣe host náà, ṣe bí comment section ló máa ń wà. Èmi ni mò ń send information tiẹ̀, ó sáré send account ẹ ni mo sáré tẹ wàásù sí ẹnjọ́ yẹn pé kò fi guide tí mi ò tiẹ̀ mọ̀ ẹ́ rí, pé o kò tó kò sáré pè mí, ó dẹ̀ sáré pè mí miss call. Mo kò sáré ní gòkè tó yà send account ẹ. Owó bára orí bára orí TikTok kò ní da fún ẹ. Ìwọ ọlọ́run kó x mi wá gbé wá sórí kó wá máa ṣàràbù fún mi. Ẹ lọ train ẹ lẹ́yìn ìdúró báyìí, ó máa parọ́ báyìí, ó máa serious ni o. O fracas ni a fẹ́ ṣe o. Mà ó ti yẹ, we dey with you 100, we dey with you. Eh, look at your life outside. First time tó máa message mi yẹ ló sà, because I'm your father. Bàbá tó máa ń fọmọ lówó oúnjẹ lèmi. Ó máa pè mí, ó fẹ́ ṣe ẹ̀fọ́, ó fẹ́ ṣe ọkọ̀, ó fẹ́ ṣe kinní kan kinní kan, ẹ̀yà gbà máa wẹ̀ sí ẹ. Ìwọ wá ń pè mí ní smello, ó ń pè mí ní fake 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 kinní. Eléyìí wà lórí benefit. Ó rí pé bàbá ẹ tí mò ń tẹ́wó fún ẹ, tí mò ń look after ẹ, you're dumb. I don't need to do this, but mo kàn wó pé kó má dàbí pé o kò rúpò mọ̀ọ́rọ́ sọ, ẹ̀ ń ṣe wèrè káàkiri àdúgbò yamayama. First day tó máa gba nọ́mbà mi òun lélẹ̀. This is the first day. Eh? First day ẹ na, because níjọ́ ẹ ń drag mi ní, ó wá ń jẹ́ kó yé mi, ó lecture mi pé ah, fracas ni o. Kò dẹ̀ mí kàn wọ ẹ̀kẹ́ ìwọ tí mo ti mọ̀ ẹ́ látàyè ẹ́sítà board, ó wá ń polówó ara ẹ̀ fún mi, ìwọ tó ní good record. But because at the time I was being dragged and she was there for me for real, she came to me, ah, Lagata, ẹ má wò ó, fracas ni o, ẹ má dáhùn lóhùn o, ẹ má
Àwọn pẹ̀lú àwọn nǹkan tèmi gbogbo bó ṣe ń bú mi tí mi ṣe fún ní attention.
Bẹ́ẹ̀ni.
Ní ọmọ yẹn, ọmọ tó yẹ pé ìwọ tó yẹ pé adáwó fún lórí Facebook, lórí Facebook.
Sí ti pọ̀ ńlẹ̀ o, ẹ̀gbọ́n, account ẹ̀ yìí, Tóyìn Thomas yóò yapa o, tó wà ńlẹ̀ receipt ẹ̀.
Wọ́n wá gbó lórí platform mi náà tó wá gba give away.
Ẹ́.
Wọ́n wá gba give away lórí platform.
O rẹ̀ ń ṣe host nígbà yẹn, ó wá di pé o ti mọ àwọn èèyàn lórí TikTok, o bẹ máa ń búyàn, tẹnu ẹ máa ń mú yẹn, o ti fẹnu jáwáyà fún wọn, o ti ta gbogbo ẹ̀ fún wọn. Ẹ ó ṣàn kàn sómi jọ yẹn, ẹ̀gbọ́n. Ah, lóòótọ́ lóòótọ́ náà, ẹ ó try because orí TikTok ló ti, orí social media ló ti ń jẹun. Ó sọ fún mi pé kí n má fọ o, pé bọ́jà máa ń drag èèyàn nìyẹn o, pé kinní kan kinní kan o, pé kí n ṣara gidi o, pé kinní kan o. Eyín ó wá pè mí kàtà sọ̀rọ̀ kàn yẹn tán. Ah, ẹ̀gbọ́n, ẹnu gbẹ ẹtẹ̀ kankan fún mi. Mo dẹ̀ wọ́n pé tó ti sọ̀rọ̀ adúlọ́ how many hours báyìí. Bóyá wàásù tí mo tẹ̀ sí báyìí, ó dúpẹ́ lọ ni. Ìyẹn ìwọ wá jẹ́ ìwọ wá ń fo wá ń bú ẹni tó ti ṣoore fún ẹ rí. Ah, ọmọ, Owó orí máa jìnnà sí ẹ, òun ṣèpè. Ẹ̀hẹ́n. Mo wà lórí platform bọ́dà láti ń jọ yẹn. Bó ṣe pè mí nìyẹn, mo já kúrò ní 2 minutes. Ah, I will call you back, I'm playing music with the phone. Oh, music, okay, no wahala, it is well o. Ọlọ́run kó kọ́ gbogbo wa, Ọlọ́run á kọ́ gbogbo wa mọ̀ ọ́ ṣe o. Kíní kan ó wá pè mí, àá sọ̀rọ̀ 19 minutes ló fi wá sọ fún mi pé ẹ kíní kan ìkọ́dẹ wà nílẹ̀ náà o. Ó ti yé ẹ, abẹ́ play gbogbo ẹ̀, ó ti yé ẹ, torí mo ti mọ̀ pé you are not trusted o, stable. Wọ́n ta kọ́ ẹ bó ṣe máa host tí mo wá send information sí ẹ, ìwọ wá ní gut láti máa dúró sí pé ẹ̀yin kan kí n kàn gorí TikTok, you come for Baba, I come for you. You lot don't love that man, and that is the truth. You don't love the man, you don't love that man. Ẹ kàn ń fẹ́ pé káwọn èèyàn kàn rí yín pé ojú ayé, you come for that man, I come for you, we will stand with Baba gidigba, we ṣe kíní kan gidigba. Kẹ́kọ̀ọ́ máa ṣe show every day, kẹ́kọ̀ọ́ máa fa, kẹ́ máa ṣàràbù, kẹ́ máa parọ́, kẹ́ máa sọ oríṣiríṣi. That's all you know how to do. Now this is the message. Ẹ bá wa kà ó, ẹ bá wa kà á ká tó wá sórí àwọn Dre Nation. Ẹ gbé ní say after that call tó pè mí tán yẹn, inú bí mi ni pé, "Who are you?" Ah, mo ní, "Look, I don't want justice for Mohbad to cause issue between us. I really don't like the way you talk to me about these justice issues. You are my sister, and all of this going on like this, I don't want it. I don't want to talk about justice related with you again. Let's keep our friendship away from justice. It's too much to handle. I'm not happy with the way you are handling this justice that I want to type, right? Because if you type and I don't want it to affect our friendship." Kidile, a lot of speculations are flying around. I want to be on my own and believe what I believe in. Also follow my mind on everything I do. Òun sọ fún mi pé anti justice lẹ̀gbọ́n, kémi yé lọ síbẹ̀ mọ́, pé kíní kan kíní kan. Ah, ọmọ fi mí lẹ̀.
Ok, ṣé mi ló ń sọ ọ̀rọ̀ mi ló ń sọ bẹ́ẹ̀?
Ẹgbẹ́ ẹ gbogbo ẹ lọ́fẹ́ wá drag yìí. Ẹ wo time, ẹ wo gbà tó bẹ̀rẹ̀ sí da, ẹ wo time, ẹ wo date yìí náà, bọ́dà láti. Wọ́n ti ń drag yín gbogbo gbà yìí náà. This is May, this is November 2024. Wọ́n fa yín gan period yẹn.
Àwọn wèrè, àwọn wèrè, àwọn wèrè.
Eh? And then you have the nerves to tell me what to do as an adult. Pattern yìí náà lọ́yìn lòdọ̀ lábúrà láti gbogbo wọn pátápátá. Ah, ó ti sọ fún mi tẹ́lẹ̀ pé fẹ́ bring àwọn èèyàn kan down. Olórí kèmí náà wà ń bẹ̀. Ó ní one group kó one group kọ ìyẹn tẹ̀ dànù mú bọ̀. Ah, ṣé ẹ̀ ń wáìnì? Ǹdọ̀. Ah, á lè máa pè yín. Ah, ah, he will respond, no wahala. It is well ṣá. Ọlọ́run á kọ́ ọgbó àmọ́ ṣe. Ìgbà wo ni wọ́n wọ justice for Mohbad? Wọ́n tó máa ń rìn kiri ní ìgbóná ní gbogbo life tá a máa ń rí ẹ̀. Ṣèbí torí okò wa bá mi sọ̀rọ̀, advice mi pé fracas ló ń ṣe o. Gbà tó yá, excuse me, mo bẹ̀rẹ̀ sí ń fún ẹ ní update. Tá a bá ti ṣe meeting tó pé kí o nǹkan báyìí ló máa lọ sọ, ó yá wá ìgbà tẹ́mi. Àti máa sọ fún mi pé ẹ̀gbọ́n, ẹ má wá sí live mọ́, ẹ má wá live kíní kan kíní kan, ó yá, ìwọ máa lọ live mọ́ ẹ̀. Ẹ ṣe why subject this rubbish, see how the queen come. Gbogbo àwọn queen of energy náà ni, don't talk to them, don't talk to Anasuko, I don't want you around them. Bàbá ẹ, mò ń sọ fún yín sí o, ẹ mò ń sọ fún yín sí o. Ah ah, mo á wò pé ṣé gẹ́ yìí normal ṣá ń wọ̀ ẹ. Ó yẹ wá bá mi náà nìyẹn pé woman kan náà mo rẹ dárúkọ woman yẹn.
Èmi ò gbọ́dọ̀ bá woman yẹn kí mi ṣọ́ra fún woman yẹn o. Kíní kan after tí stop lọ ṣe yamayama pẹ̀lú woman yẹn, tó ti gbowó lọ́wọ́ woman yẹn, tó ti ṣe oríṣiríṣi evidence. Stop yẹn náà jẹ́ ìwà ńlẹ̀ o. Àwọn máa jọ ọmọ máa kàn yín torí pé ìwà tẹ́tí wù lórí justice for Mohbad yìí, tẹ̀tẹ̀ bá wọn kan lórúkọ jẹ́, tẹ̀tẹ̀ bá wọn lórúkọ jẹ́. Pàtó tí wọ́n Nàìjíríà gbà yẹn, à ẹ̀gbọ́n, tẹ bá wá àjọ máa lẹ̀pọ̀ ní o. Àwo èmi ni máa sóúnjẹ fún yín o, inú máa wà pẹ̀lú yín, máa gbé báàgì mi wá ní. Báàgì wo ló ń wá wèrè? Ṣé mi ò dé kò ní? Mo dé kò náà, ṣé mo pè é? Mo jẹ́ ọmọ pé mo wà lẹ́kọ̀ọ́ náà. I don't see you, I see you, I don't see you. Kí ọ̀rẹ́ rẹ dẹ, kí ọ̀rẹ́ rẹ dóbò yé, kí ni fẹ́ dó lára ìwọ tó dàbí ìgbàlẹ̀, ìwọ tó o lọ́yàn, ò nídìí, o wà mí tì, kí ni ọ̀rẹ́ rí jẹ lára ẹ̀? Ṣe just tell me.
Ayé.
Ẹ ẹ.
Ta ló sọ bẹ́ẹ̀?
Kí lè rí?
Ta ló sọ pé òun máa gbé báàgì wá?
Tóyìn ni o máa wá sóúnjẹ fún mi, àwọn máa dáná fún mi o.
Ó máa ń tòsí ọkùnrin, ó mọ̀ pé ó máa ń tòsí ọkùnrin fúnra ẹ̀ ni. Ọmọ
Kò tó sí mi, kò tó sí mi náà bọ̀ ṣẹ̀mọ̀, ó kàn máa wá sílé, ó máa dáná, kó lọ dáná fún mi kẹ̀. Ah ah, is this playing? Are you joking?
Ó ti ń jù sí ẹ, ó ti ń jù sí ẹ nù.
Èmi náà wọ́n ọ̀bọ̀dá láti ṣé bí mo wá sẹ́kọ̀ọ́ lẹ́ẹ̀mẹ́ta ní 2024 yẹn. Mo wà náà. Yàtọ̀ wá gbọ́ pé mo wà London, mo fi dé bá wọn ní Èkó wọn rẹ̀ àìsàn ẹ̀gbẹ́ wà lẹ́kọ̀ọ́. Kí ni yẹn dùn gan? Wọ́n á béèrè, ṣé mo rí Nàìjíríà mọ́lì? Ṣé mo rí àwọn òní mo rí? Kí ló kàn ẹ́? Gbàtà wá padà lọ tí mo wá wá 2028, 2025 àbí last year náà ní last bí àkẹta tí mo wá, tá a wá ṣe hangout yẹn, wọ́n ṣe ṣó mojú ń jọ yẹn. Wọ́n bẹ̀rẹ̀ sí í ṣọ́ wa káàkiri. Ibo ní ẹ̀yìn mọ́lì wa làkàtàdà à rí wọn mọ́ o, ibo lọ́ wà yìí nìkan. Bẹ̀rẹ̀ sí í ṣọ́ wa káàkiri. Wọ́n ń ṣọ́ wa lọ́wọ́ lẹ́sẹ̀ kiri. Ìbàjẹ́ ènìyàn ò dájẹ́ Olúwa dúró dẹ́yìn lẹ́yìn dẹ́yìn lẹ́yìn Ọlọ́run. Bọ́lá láti ìjọ yẹn fọ́ ní gan Ọlọ́run níjọ́ àtàṣe àgà tiẹ̀. Mo sá ẹ̀pọ̀n mi síwájú pálọ̀ báyìí ní sínú orí inú èsì báyìí. Gbogbo àgbáyé lórí mi. Ibi tí mo wà rí o, mi ò mí sí o, mi ò sùn yàrá, mi ò sùn, mo wà ní pálọ̀ tí mo gbójú. Mo ń ṣe menstruation kan jọ yẹn, àbí àgbékẹ́, ṣé mo ṣe kó ṣù jọ yẹn? Mo ṣe. Bọ́lá láti bí ṣe wá ni mo ṣe lọ. Mo sùn, mo mi sùn wọ́ra gan. Tí nǹkan bá tẹ́gbìn máa kọ̀ tájú, kí ló ṣẹlẹ̀? À ìgbà táwọn kan lọ tó fẹ́ dágbére gan, ẹ bá lọ ẹ́ nǹkan tó ń dúró dè nìyẹn. That's what they are waiting for. Wọ́n ti sọ, ó ti dó wọn pa, ó ti ṣe kinní kan kinní kan, whereas we just having fun. Ó ń ka lára, ó ń stream wọn á jọ yẹn, ó dẹ̀ ń ka níṣan. Ṣé ìwù ṣé ó dúnà? Okay, I understand how you feel. Gbà tó wá yá, ó wá tì lọ sọ́dọ̀ you now went, ah, imagine wo ó lọ sí Èkó, kò lọ rí bàbá yàrá ìyá ẹ̀ wò. Ṣé mi ò ní bàbá tèmi? I spend time with my dad. Àwọn kan rí mi gba bàbá pọ́sí mi kan báwọn kan sọ̀rọ̀ kan lórí social media yẹn. Mo gbé pọ́sí mi lọ jáde. That's my own father. So what is your why are you guys crazy? Is it by force? Is it by force? To you, it might be celebrity. To me, it's not. It's not a celebrity. Kò tí ẹ sẹ́ kankan. Ká má dìde ability. Kò nowhere, no. But the day we found what by Mohbad, yes, I might give him the respect. But now, hell no. Hell no. Èmi ò bá yín wá social media validation, kò kàn mí. Because èmi kan bí ṣe wà láyé ara mi, àbí celebrity tó o bá mọ̀ lọ mọ̀. Làkàtà wa kéré nú ayé ni. Celebrity tèmi gangan fúnra ara mi nà. Ah, Celebrity lèmi gangan fúnra ara mi nà. Mo lọ sí party kanjọ́ kan. Celebrity lèmi gangan fúnra ara mi nà. Mo lọ sí party kanjọ́ kan. Celebrity lèmi gangan fúnra ara mi nà. Mo lọ sí party kanjọ́ kan rẹ̀. Mo lọ sí party kanjọ́ kan rẹ̀. Yeah, mo lọ sí party kanjọ́ kan, right? Bí díbi báyìí, wọ́n máa kàn wò yín. Wọ́n máa fine woman mi mọ̀ bí wọ́n ń gbọ́ wọn bí báyìí. Wọ́n kọ́ ẹ, ah, mo mú máa yìí, ah, mo ní ibo lẹ ti mọ̀ mi. Mo ní, ah, àwọn mú mi bí kan ojú yìí look familiar. Ah, mo tún bí tó ń sọ̀rọ̀ yẹn. Wọ́n máa ń wò pé, ah, mo ní ẹ̀, wọ́n ní ẹ̀, mo ti mọ máa yìí o. Mo ní ṣe wà lórí TikTok. Ah, team Lagata. Mo ní yé tó báyìí bó ṣe pariwo kí wọ́n máa náwó fún léré tí microphone súnmọ́ bí ẹnu wọn. Inú ti yẹ kọ́ èyí tó ti tẹ̀dí mi tí 87 ti tẹ̀dí mi kọ́ party mi lélẹ̀. Èmi pààyàn kan ló invite mi tó ń ṣe nǹkan tó ṣe tí 87 ti tẹ̀dí mi, party ọ̀tọ̀ nìyẹn. Àwọn eléyìí wọn ni àwọn eléyìí ò tẹ̀dí. Ọmọ wọn kò pariwo Lagata TikTok, ah, àwọn tí baba Mohbad bó ṣe pariwo yẹn then àwọn èèyàn wá attention yẹn wá, ó wá bò mí gan. Ah, àwọn eléyìí, ah, o tí baba Mohbad ní o, kíní kan kíní kan. Woman yẹn kọ́ wá bá mi, woman kan lára àwọn tọ́jọ́ wá. The woman came from America. The woman just said, ah, bí ṣe wà bóun ṣe ń wò mí yìí pé ẹ̀yin ẹ̀ bully, ẹ̀yin àti baba Mohbad ẹ̀ bully a widow, ẹ̀ ń support man yẹn pé òun lè poison ọ̀tá mi. I swear to Almighty God, ìyá àgbàlagbà bí in her 60 something, wọ́n lè máa wò mí sìn. Mummy mi ò bu yín o, torí family tẹ mo bá ṣe nǹkan, èèyàn mi ni wọ́n, but a padà sọ̀rọ̀ ọjọ́ yẹn náà, even though we disagree to agree, right? Mi ò bu yín mà o, àgbàlagbà ní bọ̀ ọ̀rọ̀ tẹ́ sọ yẹn ó heavy gan, torí mo lè escalate ẹ̀, mo lè make ẹ̀ go sọmọ bọ̀ mo kọ́ àgbàlagbà ní, then you probably just saying it the way you feel. Imagine that I am not Aloba's family and a neutral person that I don't know can say that just because we were standing for justice for Mohbad and supporting Baba Mohbad when my eyes was blocked, when I was in my feelings, in my emotions.
I don't know. Lagata na person. Lagata na be person.
Just Imagine that woman now happened to be the one serving food. Wọ́n dẹ̀ ní gọ́mọlé 20 lọ́wọ́ ń bẹ̀ yẹn. Ẹ jọ, ṣé wọn ò ní wọ́n sí fún mi
Lagata na evil pikin.
lórí ọ̀rọ̀ pé justice for Mohbad?
Na moat. Na moat na dem for bring am come.
From what she said, with the way she said it.
Moat. All of them go taste for their evil thing.
So that was deep. So báyìí ara tèmi gan fún ara mi. I be celebrity, I be celeb. Ọmọ yìí ní pé ibi tẹ́ gbé wa dé yìí náà oore ni. And it's so sad. Everybody that have always hear me speak, I will tell you that, look, oh, me oh, abuse Baba Mohbad. I cannot abuse Baba Mohbad. I don't want to.
Lagata na evil.
There's reasons for that. Because I know that what that man has done today, kò ṣẹ̀yìn Muyiwa and Gracie and the likes of the stupid pork daddy.
Làgàtà, bàbá gan náà fẹ́ ṣe ni. Ẹ má jẹ, ẹ má sọ pé èèyàn kan àti èèyàn kan, bàbá gan fúnra ara wọn gan fẹ́ ṣe é.
This is my
Ẹ má sọ pé bàbá.
Ìgbà míì wà téèyàn bá fẹ́ ṣe nǹkan. Yẹ wo àwọn tó ń initiate yìí náà sí. Gbogbo nǹkan ló fẹ́.
Ẹ máa gbọ́ wọn lẹ́ni tó ń kọ́ níkà, ìka ti wà nù òun gan tẹ́lẹ̀.
Yorùbá náà ló tún wá sọ pé Yorùbá náà tó sọ yẹn Yorùbá tó ànábì Yorùbá tó sọ yẹn náà ló tún wá sọ pé kọ́lọ́hún má fi àtijọ́ àti mu wá sọ́wọ́ ọ̀tá wa.
Ẹ ti wà nù.
Ó gbówe tí bàbá pa lánàá ni owó yẹn lọ fún àgànà. Ẹni tó fẹ́ ni òsó ń jẹ. Ẹni tó fẹ́ ni òsó ń jẹ. Ọ̀tá ló
Dandan ni kó wá jẹun ọ̀tá tó ti jẹun ọ̀tá yẹn tó máa gba bẹ̀kú nìyẹn, tó máa ṣe gba bẹ̀kú nìyẹn.
And I keep saying that every single person That is saying that you come for Baba, I come for you. Àwọn ló ń báyé bàbá yẹn give it all day. Let us be honest. They are the ones that actually destroyed that man, saying, acting like they love that man, but they don't love that man. They don't love him. That is the truth. And this is what we were preaching then. The day I was on Naomi's life and I called Muyiwa that, look, you need to apologize to àwọn tí wọ́n kọrin igi ewédú fún àṣẹ àṣẹ ọmọ ẹ̀yẹ bọ̀ lápò ni. Naomi was on live that day. And I called him. The phone was on speaker. Ta ló ń tọ̀? Engineer, ìtọ̀ ẹ̀ ṣe ń sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀? Ẹ mute.
Yeah, tọ̀ ṣé kí n máa tọ̀ ni?
Ẹ ṣe àwọn kan náà gẹ̀dẹ̀ tọ̀.
Bá ṣe bá.
So sometimes, yeah, me or me, I strongly believe that the likes of York Daddy, Bio Billions, Gurexi use the avenue because they want to cage the man and subject him to whatever they want to do. Because Buki did it to Baba Mohbad. And that is the genesis of what is happening now. Baba Mohbad knows that she never loves Buki. Ìpele mi nìyẹn. Ó dàbí màtàrí fámi, mo yẹ tá máa kó owó tá máa fà á já. Àrífà ló máa play ẹ̀. Èmi náà tún á play ẹ̀yẹ kan to subject to open people's eyes that what Baba comes out to do sometimes in public is not what he intends to do. Trust me, I am telling you the truth. This is the reason.
Tọ́lẹ̀ ń sọ bọ̀, ṣáwọn náà jẹ́ ọmọdé ni, àwọn jẹ́ ọmọdé tó máa control wọn.
This is the reason why me, I stood on my ground that I will not abuse that man. And nǹkan tó bá wọn oníkálukú ló lè ṣe. Maggie, I don't believe you.
Tó tọ́ ni nà àwọn ọjọ́ pa ọjọ́ kún kọ̀rọ̀ ni. Ẹ má máa wò ó pé bàbá yẹn máa ṣojú àánú fún yàn tàbí pé wọn.
No, I'm telling you.
Òun kọ́ iṣẹ́ ṣe lábẹ́lẹ̀ ṣe.
Hold on. Hold on.
Ìní ọ̀rọ̀ jẹ́ alágàtà, mi ò lè believe yín o.
Anabi, Baba Mohbad is not a saint. Gokole, I'm not saying he's a saint. Baba himself knows what he's doing. Oh, get there.
Sọ yẹn, nǹkan tí fẹ́ bọ́lẹ̀ sọ yẹn, ẹ máa sọ kórìí mi máa wú.
Baba
Ẹ máa sọ kórìí mi máa wú.
No. But I have to be honest with you. Anabi, tí bí wà yín sìn, yeah, tí wọ́n fẹ́ ṣe olóṣù ọkùnrin, tí fẹ́ máa dóbò káàkiri, right? Nǹkan tó mú mi ṣe nìyẹn, right? But tí bá lọ sí Only Boys University tí ò sóbìnrin bẹ̀, mi ò lè dóbò náà bí ṣe fẹ́ do sí, right? Right?
Ẹ ní wá ọjà ẹ ní wá ọjà yín síta.
Ẹ̀hẹ́n, so o lè wá síta bọ̀, kò ní dàbí ìgbà tó yẹ pé inú ilé ló wà. You understand what I'm saying? Yeah.
Ẹ ṣàwọ̀ ọjà yín síta.
Sister Maggie, I get your point. And that's why I said that if you guys hear what Baba said behind closed door, then it collaborates all of these things happening. Even me, I was shocked. Even though I know the truth, I know that part, but hearing it again that he's telling somebody else that same thing, oh boy, it's deep. Kofi, ta ló nídìí? Ṣé atọrọbárà TikTok ó ní nǹkan kan, ó gbẹ, ó dàbí ṣáwá Ghana ni. Ẹ mọ ṣáwá tó máa ń tà ní.
Nǹkan tí kò fi sọ ní irọ́ ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Nǹkan tí kò fi sọ ní pípàdé sọ pé tẹ bá wà ní hostel bí táwọn ọkùnrin nìkan wà tẹ̀lé ṣe understand ẹ lè lódì náà, ẹ sọ̀rọ̀ ayé dà gègé.
Lagata.
Sister Kofi, ọlọ́wà jẹ ẹ ọlọ́wà jẹ.
Ẹ ti release the audio yẹn ni.
Arifa, I think I mean Arifa, my co-host. I don't know. I think he said Monday or Tuesday.
Ẹ kò sí wàhálà, èmi fẹ́ bọ́lẹ̀, ẹ máa bá ẹ fà lọ, ìyanu á ṣẹlẹ̀.
Alábòsí ni Ọlọ́run. Engineer. So at the end of the day, in all fairness, Baba is not innocent. And that is what amazed me. That all this thing I saw, I kept quiet. I moved back gently and I didn't say a word. I remember people were getting me wrong. They were attacking me, because some of them knows. Because I told them and I share some evidence with them as well. But because they want to create content, they want to always come on live, they know that they have to follow the traffic and they have to turn it to like a game, team versus team. That's why you see them going everywhere to try and initiate people so that they can continue to have content for their whatever they do. So their watchword is you come for Baba, I come for you. And along the line, ẹ wo adúrú èpè, adúrú nǹkan tó ń sọ, tó ń ṣe fáwọn èèyàn.
Àga àtà, ẹ̀yin kò rántí pé gbà kan tẹ̀sí ẹ play voice kìíní, ẹ̀yin kan gba sub, ẹ rántí náà, ẹ gba sub tí
Mo gbà, of course, ẹ̀wọ̀n náà ṣe Bukky náà ti gba tiẹ̀ sí.
bàbá ju sub yẹn fún yín bí tí cowboy bá ju okùn sí ọrùn ẹṣin.
Ọ̀rọ̀ ẹ ṣe ẹ bọ̀, ṣé Bukky náà gba tiẹ̀ ni?
Pé ẹ sọ pé bàbá kìíní kan, ok, ẹ̀gbà táyì sọ pé bàbá pé ọ̀ràn kan ti bàbá, bàbá gan ní títí ẹ̀, bàbá gan ní títí wọn táwọn náà fi ń kun. Tó bá tì wọ́n, ṣáwọn ló yẹ káwọn náà tira wọn? Tó bá tì wọ́n lọ síbi iná, ṣé yẹ káwọn náà lọ wọ náà?
I believe what you are saying. Yeah, and I keep saying that.
Ẹ jẹ́ ká
I know Guresi,
tọrọ náà. Ẹ lóòótọ́, ẹ like bàbá, you understand, but tó bá ti sọ ẹ jẹ́ àsọ ká mẹ́nu kó mi ká máa sọ pé bàbá èèyàn kan ló ń tì, èèyàn kan tí wọn bàbá dé 58 years old, èèyàn kan tì.
Guresi ti di bàbá yẹn, Guresi ti di bàbá yẹn mú gan gidi gan. Ó ti yẹ. But ẹ ká kúrò lórí yẹn. Bàbá ò innocent, of course. Bàbá knows, ah, owó tí bàbá ò ní gbà yẹn ni bàbá ọgbà ni bàbá ò ń ṣe bọ̀tà. But bàbá is not dumb. He's an active man. He's very, very wise. He might not be educated, but he's wise. 110%. He's very wise. So, Bismillah, ọmọ ṣe ní máa ṣe evidence, ṣé yín ṣe evidence power? Ẹ̀yin ṣe evidence power, Bismillah. Ẹ̀yin ṣe evidence, ṣe evidence first. So, that is my own take on that one. And then I will move ahead with that. So all of you, tẹ́ ń ṣépè fáwọn èèyàn, tẹ́ ń ṣépè fọ́mọ wọn, tẹ́ ń ṣe gbogbo ẹ̀. Táwọn èèyàn bá wá dá padà fún yín pé gbogbo ìpè tẹ́ ń ṣe yẹn, bàbá tẹ́ ń já fún lẹ́ ń ṣe, ẹ wá máa ẹ tún wá máa ké, ẹ máa gbó sí i. You don't have to do that. You don't have to do that. Now, ẹ wò ó sìn, ìyá kan lélẹ́yìí o. Ṣùgbọ́n gbogbo ègún inú Bíbélì ló máa jẹ́ tiẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run àdàbí ni. Ń bọ̀.
Níta ká bá yín sọ fún sójú ẹ̀, ká sọ ìgbẹ́ sí lójú. Wonder.
Jeez, Areta, you know, coming online, can you come? Ah, oh, secret expose yìí lágbára gan. Ah, ọmọ, èèyàn Fàbónì ní secret expose yìí.
According to
Tí ó dáa ti parí ẹ sáré Ah,
Gbóná gan. Ó gbóná gan. Ah, ah, ó gbóná gidi gan. Ẹni náà sọ yẹn náà, ah, òun gan ó screen record anything.
Clean down what happened because
Ah, hey, secret expose yìí lágbára o, God. Ẹ̀hẹ́n,
You go open your dirty smelling mouth.
Ń bọ̀. Ṣé ń gbọ́?
You go open your dirty smelling mouth. Your
Òun ló gbé lọ́wọ́ yìí Jésù. Òun ló fi Jésù wọ̀. Lagata is just like a Satan. Lagata is a devil. That's not Jesus Christ. Olórí burúkú olóṣì. Lagata, ògùn ló máa pa ẹ́.
Ogun máa pa àwọn ìyá láìyá ẹ̀.
Láti jọ́ tí mo ti délé ayé mi ò ń ṣerú èpè báyìí. Lagata.
Lagata. Lagata, kí ló kọ ẹ lélẹ̀? Kí ló kọ ẹ nìyí? Kí lórúkọ ẹ nìyí? Lagata.
Mommy, who dey strangle wey dey scream like that? Who dey strangle?
I go show her face now.
Na strangle dey strangle this one.
Ṣé ambulance ti wà ń tòsí tó máa gbé ṣá? Ambulance ti wà ń tòsí tó máa gbé wèrè.
If you see that person wey dey cry, he say we should cry with, you should cry with them. That's the sense.
Ah,
It's a prayer Baba. Not lying, you are in the
Àwọn wèrè sálárò wọ́n pọ̀ TikTok, àwọn sálárò.
People, the meaning of your name.
Wọ́n jẹ́ bùsùn.
Jóná àná fi já gbọ́ nǹkan tó sọ, wá gbọ́, wá gbọ́.
Kátà padà lẹ́yìn bàbá ọlọ́ba. Àwọn ẹbí àwọn ọgọ́rùn-ún o.
Ṣé gbọ́?
Lórí ikú mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé.
Ìyá mi wà lọ́rùn.
Ọmọ gidi.
Back to sender ni.
Kí ló dé náà? Ó jẹ́ náà jèrè ní.
Gbogbo nǹkan tó rò fún mi báyìí ló máa bá ẹ.
Ó bàbá yẹn, ìwọ náà ló ń ṣe gbogbo ẹ̀.
Ẹ wò.
Ògùn ló máa pẹ́ làgbàtà.
Ogun máa pa ẹran dírun ẹ. Tẹ bá rí nǹkan náà tó ń ṣe pé ẹ máa rí sí i.
Mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Àní ọkọ̀ làgbàtà ẹjọ́ kú.
Oko làgàtà. Ó ní oko làgàtà ẹ yóò kú.
Ẹjọ́ kú.
Ẹ jẹ́ ìwé bóyá ó sì ń lé lọ. A máa shadow class lálẹ́ yìí. A máa shadow class 1 hour kan. Oko yẹn gbọ́dọ̀ lé. Ẹ gbọ́, ó ní oko làgàtà ẹ̀.
When they rejoice, according to Bible, he said we should rejoice with them. If you see that person when they cry, he said we should cry with, you should cry with them. But you came like a saint, you will take clear with Baba. Not knowing Lagata, not know you are a devil.
With my baba.
Even your name, people, the meaning of your name na devil. Lagata, òkú ló máa pa ẹ́.
Ogun máa pa àwọn ìrandíran ẹ̀.
Àwọn ẹbí àwọn ọgọ́rùn-ún mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé.
Ìyá mi wà lọ́rùn. Ìyá mi wà lọ́rùn.
Àwọn gidi.
Á bá yín pò.
Kí ló dé náà?
Èyí òkìkí wà lọ́rùn, wá bá yín pò.
Owó ọ̀nà ló ń kó bàbá yẹn, ìwọ náà ló ń ṣe gbogbo ẹ̀. Ògùn ló máa pẹ́ dàgbà.
Ogun máa pa ẹ́.
Ìyá bí àwọn ọdẹ ọ̀run.
Àríkẹ́ Diamond, ogun máa pa ẹ́.
Àní ọkọ̀ làgàtà ẹjọ́ kú.
Oko làgàtà.
Ọ̀nà gbọ́dọ̀ ṣiṣẹ́. Ọlọ́run o.
Ibi náà ṣáà ni.
Ní àwọn gidi, àwọn tó ń sílẹ̀ kọjọ́ ìbí, àwọn tó máa tì í, ògùn ló máa pa làgàtà.
Ogun máa pa ẹsẹ̀ Àríkẹ́ Diamond àtọmọkọ tí wọn náà bí yẹn.
Iṣẹ́ tó jẹ́ kẹfà ni mo jẹ́, ìwọ ló ṣá mi, ìwọ sí àgàtà. Àní àti gbọ́dọ̀ kú pọ̀ jù. It's too much.
Ikú òjijì lọ́mọ ọmọ ariwo ọ̀fọ̀ máa dún lẹ́yìn àdàbí ni.
Una no dey gather power against the man, dey insult against the man.
Lagata still have people among us. Eh.
And they will leave
They are still among us.
They don't leave, they will take their life. They're going to receive what is bigger than them. They have to go.
Apapa, you never get sense. You never get sense.
So it's Can go and see another
Eh? Upon all this thing wey una baba dey do una, the day wey una baba go shock una, I swear say all of una go get heart attack. I swear. Very soon, una baba go shock una very soon. Una go come cry. I know say una no go fit come cry come outside. I'm sure.
They call the man, they insult the man, they abuse the man. And you Honorable Yinka, Oguma you, na me dey tell you so. We no go
So ẹ jọ, níbo lèmi ti bú bàbá Mohbad sí? Where I take curse bàbá Mohbad?
They lie against this man.
Àní kẹ́ ẹ fọ́ gbogbo ẹ̀ lójú bí ó fọ́ lójú. Ẹ fọ́ gbogbo ẹ̀ lójú àti bàbá Mohbad, ayé bàbá Mohbad gan ni da. Èwo ni kìíní?
Up to today, what are you doing concerning
Bàbá Mohbad, àbúrò burúkú ni wọ́n.
Una be evil. If Obalegushi Katosi go fit sell land, he go sell land, take drug case with that evil.
Ẹ̀yin tẹ́ ẹ sọ pé ẹ fẹ́ bú bàbá Mohbad, ẹ fẹ́ bú bàbá Mohbad. Lẹ́yìn kẹ́ tú sí bàbá Mohbad lójú, kẹ́ tú sí lójú púpúpúpúpú bàbá Mohbad.
Apapa, because of Ọba Elegushi, he can't travel out. Guresi has his passport.
Just tire. What is the fuck is wrong? What do I do? What did the man do?
And they will say we should not talk.
What did the man do now? The man never kill now pikin.
Àpapà, you wey don abuse Baba Mohbad, I go find your recording wey you dey abuse Baba Mohbad. E dey here.
This guy to have peace. Una not peace, I no go get am. Una no go get am for life again. Let people dey Nigeria now go feel dey carry dey shut their mouth. Those one na because some of them know the truth. But some of them dey come online. People like Vero, that useless.
So let me show the woman's face tó ń ṣépè yẹn so that èpè náà á lọ bá wọ náà níbikíbi tó bá wà pẹ̀lú ògo Ọlọ́run. Èèyàn kan post ẹ̀.
Lójú tí bá lọ padà lọ rí, èmi lè wọ inbox ẹ lọ ṣépè fún bẹ́ẹ̀. Wọ inbox olóòbùkún ẹ lọ ṣépè fún.
Wọ́n post ẹ̀.
Kíákíá mo.
Ẹ wo, ẹ wo, ẹ ti mọ orú, ẹ wo, ẹ wo ẹ tó ń ṣépè, ẹ wo.
Where is it?
But I am happy now that you are free.
Àbí?
Goodbye forever now.
Ẹ̀rọ tó ń ṣèpè.
Remember that someday I'll see you again.
Ẹ wo gánà bó ṣe rí.
Let you go. Sleep.
Ẹ̀yin ò rí pátàtàkì ló máa pelé iná ti kọ́ síwájú orí ẹ̀ náà.
Ẹ wo bí
Pátàtàkì ló máa pa. Ẹ̀rí pọ́n ti kọ́ síwájú orí ẹ̀, pátàtàkì ló máa pelé.
Ẹ wá dúró ìpè tó ń ṣe fún mi. Ẹ wo ọmọ ẹ̀.
Èmi ò bọ́ ọmọ nájọ́, ìyá gangan, ìyá yẹn lèmi bá lẹ́jọ́, mi ì bọ́ ọmọ yẹn lẹ́jọ́. Pátàtàkì ló máa pelé náà, wọ́n ti kọ́ síwájú orí ẹ̀.
Imagine.
Nǹkan tó máa pa láàsì ni.
Àdàbí pé mo ṣe ẹ́ àbí mo ṣe nǹkan tó ní mò ń ṣe.
Account ẹ̀, kí lorúkọ account ẹ̀? Kíní kan Àríkẹ́ Diamond.
Àríkẹ́ Diamond nìyẹn.
Ok.
Imagine. Arike Diamond is her name on TikTok. Arike Diamond. Ó ti lọ fàkáǹtì ẹ̀ sí private. Bí Vengeance náà ṣe bẹ̀rẹ̀, this how Vengeance started. And before you know it, she will start hosting now. Because bóyá ṣe pé yẹn, they like people that swear like that. And they will go and recruit them. They will now open whatever and that's what they do. But gbogbo ìpè tó ṣe pẹ̀lú ògo Ọlọ́run.
Account ẹ̀ ti Diamond. Ó ṣe lọ fi sí, mo ní ó lọ fi sí, ó ṣe lọ fi sí private. Kò fẹ́ gbèpè padà.
Gbogbo
Ṣiṣẹ́ ṣiṣẹ́ ló máa bá níbi tó bá wà yẹn, bó ṣe wà yẹn. Ṣiṣẹ́ ṣiṣẹ́, wọ́n máa pè pa lójú oorun ni.
Gbogbo àdúrà gbogbo Àdúrà ìyá mi, gbogbo ibikíbi tó bá wà, kò ní jẹ́ kí gbogbo ìpè tó ṣe yẹn, kò ní jẹ́ kó lọ lásán láì ṣe ní gbogbo ìdílé yín lágbára Ọlọ́run.
Wọ́n máa pè pa lójú oorun bó ṣe wà yẹn.
Àdàbí nìkan ni tó wáyé pé nǹkan tó ń sọ pé mo ṣe, pé mo ṣe ọtí ìbá ti ṣe wàláì tàláì, ó máa èpè yẹn ilé tó ti ṣe yẹn náà ló máa dúró sí. Ó máa kó ń bẹ̀, ó máa jẹ́ ń bẹ̀, ó máa mú ń bẹ̀, ó máa yàgbẹ́, ó máa tọ̀ nínú èpè yẹn náà ni. Bó ṣe máa jẹ́ nìyẹn, kò ń ṣe tèmi ó dòdì.
Àṣẹ wà pẹ́ pẹ́ pẹ́. Àṣẹ pẹ́ Àṣẹ wà.
Ọba tó ń pa Ísírẹ́lì mọ́, ọba tó ń pa Ísírẹ́lì mọ́ kò ń sùn, bẹ́ẹ̀ ni kò ń tó gbé. Ọba tó ń pa èmi Làgàtà Ìdòwú ọ̀tá ọba Ayọ̀mí Òkìkí Ọlá mọ́ kò ń sùn, kò ń tó gbé. Gbogbo èpè tó ń ṣẹ́ ìwọ Àríkẹ́ Diamond yẹn, bó ṣe máa forí ara ẹ̀ kò nìyẹn pẹ̀lú ògo Ọlọ́run. So òun ló torí ó sọ mention ẹ pé ó bàbá Mohbad, ìwọ ló náwó, ìwọ ló náwó bàbá Mohbad kìnìkan kìnìkan ìrírí ilé iṣẹ́ ẹ ní kí bàbá yẹn rùn kó sọ ọdún nǹkan tó sàn yẹn. So it's clearly not. So let's now go back to quickly on this Draination and Just Me. Quick one. So let me play their Draination file. Draination file. Okay, here we go.
All of a sudden, Zomo, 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 Zomo.
Aroja, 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 you was at the burial.
And secondly, secondly, who knows?
You was at the burial.
Who knows? Let me tell you, someone who knows Zomo, they don't call Zomo, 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 Zomo. His name is Zomo. You understand now? His name is Zomo. So some person that knows Zomo very well, they won't call him Zomo, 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 Zomo. You understand? It's obvious. It's obvious that among all those people. It's obvious, very, very obvious.
But Aroja, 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 wait. Aroja, you was at the burial, and I know you confirm it, and I still ask you again. Did you see Zomo at the burial?
Not if I see Zomo, I know Zomo very well. If I see Zomo, now I will know that I see Zomo. I didn't see Zomo. That didn't see Zomo. Almost everybody didn't see Zomo. I know Zomo now. I know Zomo. Let me tell you, among those Mohbad friends, like Zomo, like the guy wey there last, you know now. Yes, boss. I mean, yes.
Please, good evening. I want to ask you one question. Please, can you hear me?
See the See the donation here.
Yes, I can hear you.
Please, that day they want to bury Ilerioluwa, did Baba in the bury ground? Please.
Not at all. Not at all. Baba was
You see these people, they are just looking a way to
Those OGB recent, let me tell you something. OGB recent. OGB recent, let me explain. OGB recent Akuta Abiola leave that burial ground and came to where Daddy Mohbad is staying. So they went there to go and greet Daddy Mohbad. Daddy Mohbad was not in the burial ground at all. Let's say next building. You understand? That's where he stay.
The next building was not at the burial ground. So the said left that burial ground. But they left there and they went to check. They went to check on Daddy Mohbad in the other side. So that's where you see Daddy Mohbad. That's the picture those people are posting that Daddy Mohbad is at the burial. Meanwhile, that's not where they bury Mohbad. Let's say another house, let's say another three building or four. You understand? That's that place. So those people, they are mad. You know that they are just causing distraction. That thing is voice over. I swear to Almighty God, that thing is voice over. It's obvious now. Check the video very well. The guy is not saying so. Okay, how come that tiny voice suddenly changed to bold voice now? How come that tiny voice suddenly changed to bold voice? They will just be coming online, coming with different story, just to analyze it and make money. They are mad. All of them are mad. All those people, all of them are mad.
Zomo, Zomo, I want to say something to you, right? I am gonna any recording with your name, anybody using your name maliciously, whatever videos I have, I will make sure your lawyer get it.
That is That is drainage.
You understand? Because I'm telling you, don't make these people slander, defame, or Assassinate your character for no reason.
Mr. Kenny Paul. Brother me.
You understand me? So, like I say, anybody, you will petition them. If you don't have the money, I will pay for the petition. Yes, sometimes you have to teach these people a lesson. You cannot just talk recklessly. Get your facts and then you can speak. Zomo was not at that funeral. Zomo was not in Mohbad new house, and that is a fact. Okay, all right.
Right.
Thank you so much.
So
Where's Mary? If you want to ask something, go ahead.
Okay.
Where's Mary? Can you hear me?
That is the drainage no.
I think our network. Oh, is it my network? Can you hear me?
We're hearing you.
Okay, then it's our network. Somali, I don't want to hold you too much. I just want you to hear that video I was listening yesterday. That is why I call you here. And I was trying to share the live to some people who was at the barrier. So, but not online because we don't plan this one. It's just happened like this. So we didn't plan it. But it's fine. Where's Merit? Can you hear me now? I think it's on network.
Zoma, not only just me, please, just only this one question, because I want to understand something. That video that we saw that Ilerioluwa was calling Ashana mother is the same video, the 3 seconds video.
Mumu.
It's the same video. Because I want to
The 3 seconds video, I can. The 3 seconds video because the sitting room of the old house of Osapa is like white with some kind of like brownish ties. You understand? But it's white. You understand? So even I thought, Aruja, do you have a Aruja?
Imagine they look at them.
Do you have any video? Maybe me and Adura in the sitting room or something.
No, like I only have the studio one. To go chill.
I have the video, but I don't know how